Ìlera lóògùn ọrọ̀. Àgbà tó ní kí ìbẹ̀rẹ̀ kárìn kó di yègéyègé ká dúró dáa. Mi máa ro pàkè pàkè. BPN Blood Sugar Herbal Mixture ń lo oògùn ìbílẹ̀ eléyìí tá a ti fi tewétegbò pòpọ̀ lọ́nà ti ìgbàlódé fún ìlò tọkùnrin tóbìnrin o. Kí ara ẹni ó wúwo jọ̀kọ̀tọ̀ ti pàdé ọkọ ìyá rẹ̀, ó ti ṣetán láti pòórá o. BPN Blood Sugar Herbal Mixture, ẹ lè béèrè fún tiyín nílé lóko àti lẹ́yìn odi. Àmọ́ bí ó ṣe kàn yín lára ní sani mọ̀nà wà. 08023154496, 08023154496. BPN Blood Sugar Herbal Mixture, ọkọ̀ gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tí ń bẹ nínú ara.
Oníkà pọ̀wọ́pọ̀ kájọ ṣe nísẹ́yìí, kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín 2014 láti pín 100 years. Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́nilẹ̀ Yorùbá ò ní sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pélé Yorùbá ò ní sí mi, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jáwọn sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi tó láàní lọ, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jáwọn MHR, Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gba. Bó bá dẹ̀ jáwọn governors o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó láàní pín, bá mi nà wọ́n lẹ́gba. Ọlọ́run jọ jẹ́ ká kúkú ogun.
Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Gbogbo àwọn èèyàn yín tẹ́ bá ní sọ fún wọn pé kí kálukú gbáradì níjọ́ tá a bá ti jáde fúnra lẹ̀ kí gbogbo náà fọ́ àwa la máa borí, àwa la máa borí, àwa la kó ṣe rí.
Yorùbá ní sọ.
Ẹ now now ẹ àgbo tó fẹ́ ìrìn Agbára ni àgbo wa lọ mú wa.
Yorùbá No going back.
Àgbo tó fẹ́ ìrìn yẹn, agbára lọ lọ mú wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ o ẹ àgùntàn tí ó bá yẹra, imú àgùntàn yẹn ó ya lọ́jọ́ yẹn, lọ́jọ́ rálì yẹn. Ariwo ẹ̀jẹ̀ gbogbo ọ̀tá Yorùbá ó kúnlẹ̀ ńjọ́ yẹn. Ẹ̀kọ́ lẹ̀ lé ẹ̀kọ́ lẹ̀ ọjọ́ ní kẹjọ kájọ ká ẹ mọ̀ kò sùn ẹjọ́ kájọ kájọ ọjọ́ pọ̀ èmi nígbàgbọ́ ọkàn mi pé àṣeyọrí wa níjọ́ rálì yẹn pé a máa gba kọ́ńtì wa ńjọ́ yẹn, gbogbo tó bá gbà la máa fún ẹ.
Ìgbòho sọ̀rọ̀, pẹnu mọ́.
Ẹ balẹ̀, Ọlọ́run jẹ́ ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ tó.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Nílé lóko lẹ́yìn odi, àpapọ̀ gbogbo ọmọ Yorùbá ní oko kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá. Ó tó gẹ́ẹ̀, Yorùbá exit ṣùlọ́nà àbáyọ tá a fi lè bọ́ lóko ẹrú àtọwọ́dá orílẹ̀-èdè ìtànìjẹ ni, orílẹ̀ alágàbàǹgebè tó kún fún ẹ̀tàn, ìmọ̀tara ẹni nìkan, kéke, àìláàánú àtiwá ìṣẹ̀lẹ̀ lóníranran. Àkàìkàtàn ló ń tó ń ṣẹlẹ̀ lórílẹ̀, ìyẹn orílẹ̀-èdè Yorùbá. Exit is the only solution to our agonies. Àní Yorùbá ò ṣẹrú mọ́, ẹ já lọ sílẹ̀ bàbá wa. Ọmọ Yorùbá jákèjádò, ẹ tẹ́tí ẹ wá gbọ́. Tá a bá tiẹ̀ gbòmìnira ilẹ̀ Yorùbá, Àwọn àǹfààní wo ló? Ẹ jẹ́ àjọ wa tẹ́tí ká wa gbọ́ àǹfààní tó ń bẹ nínú ká gbòmìnira ara wa tá a bá wà lórílẹ̀‐èdè Yorùbá, ìyẹn Yorùbá Nation. Èdè Yorùbá pọ́nbélé la ó máa sọ lórílẹ̀‐èdè Yorùbá, àtúnfàwọn èdè míì tá a bá tún yàn láàyò láti máa sọ, gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè kan ṣe ń sọ èdè wọn. Ẹ̀yin náà ẹ wo àwọn Dutch, èdè ara wọn ni wọ́n ń sọ. Ẹ wo àwọn Germany, èdè Germany ni wọ́n ń sọ nílẹ̀ tiwọn. Ẹ wo àwọn Gẹ̀ẹ́sì, bí wọ́n ṣe ń sọ èdè ìbò ní tiwọn, àtàwọn bíi Faransé, India pẹ̀lú àwọn China. Ara ilẹ̀ ìlọsókè tí wọ́n sì ń tẹ̀síwájú. Yorùbá, ẹ jẹ́ tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá Nation, iṣẹ́ yóò máa wà lóní ìrànràn, iṣẹ́ ọ̀sán pẹ̀lú iṣẹ́ òru bákan náà ni ó sì máa já sí ìrọ̀rùn fún gbogbo àwọn ọ̀dọ́. Kódà àwọn arúgbó gan tó bá fẹ́ irúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ yóò máa láǹfààní àti máa ṣiṣẹ́ tó wọ́ ọ̀yà fáwọn òṣìṣẹ́, ò sì ní jẹ́ ìnira fẹ́ni kankan nígbà táwọn ọ̀dọ́ bá ń sílẹ̀ yóò gẹ́gẹ́ bí NYSC, ìyẹn ní orílẹ̀-èdè ìtọ́nijẹ́ Nàìjíríà ni. Bí wọ́n bá wá ríṣẹ́ tán, ọ̀nà wo làwọn ọ̀dọ́ Yorùbá fi fẹ́ máa lu jìbìtì orí ẹ̀rọ tàbí owó? Àìríṣẹ́ òun ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa lu jìbìtì, ìyẹn lórílẹ̀-èdè ẹlẹ́tàn Nàìjíríà ni. Ó dá mi lẹ̀ ń fọkàn bá gbogbo àwọn ẹ̀ bàbá wa. Ẹ jẹ́ mọ̀ wípé bí a bá gba Yorùbá Nation tá à ń sọ yìí, wà fún gbogbo ènìyàn, bí oúnjẹ ọ̀fẹ́ fáwọn arúgbó, ìrànwọ́ owó fáwọn ọ̀dọ́ tí ò tí ì rí iṣẹ́, owó ní ìrora. Bákan náà làwọn èèyàn ó mọ rí ìwòsàn ọ̀fẹ́ alábọ́dé fà gba òmìnira Yorùbá Nation náà tún rèé o. Ètò ẹ̀kọ́ tó yè kooro níbàámu pẹ̀lú ètò ẹ̀kọ́ gidi bíi tàwọn orílẹ̀-èdè tó ti nídàgbàsókè lẹ́kùnrẹ́rẹ́ jákèjádò àgbáyé, tó fi jẹ́ pé irú ìwé ẹ̀rí àwọn ọmọ iléèwé orílẹ̀-èdè Yorùbá yóò máa wà níbàámu pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn yòókù lágbàáyé láìsí ìtàbùkù nínú ẹ̀kọ́ orílẹ̀-èdè wa, ìyẹn Yorùbá Nation.
Ọ̀kadì àyàn mi.
Onílù ọ̀ká ẹ̀.
Lọ́jà fún ọkùnrin.
Síwájú sí i, kò ní sáàyè ìwà fàmílétè ń tutọ́ ní Yorùbá Nation, ìyẹn ká máa lò ní bí ẹrú. Ìdájọ́ òdodo la ó máa tẹ̀lé. Òfin tó bá ti mú ọmọ tálákà, òfin náà ni ó mú gbogbo àwọn ọmọ olówó. Kò ní sáàyè láti gbẹ̀bí falárè tàbí láti gbàre fẹ́lẹ́bí. Ìdájọ́ òótọ́ ni yóò gbilẹ̀ káàkiri Yorùbá Nation, torí pé bá a ṣe bẹ̀rù náà la bọ́ mọ́, àti pé ọ̀rọ̀ àbẹ̀tẹ́lẹ̀ yóò di àfìsẹ́yìn tí egun aláré ń fi sọ. Ohun tó bá tọ́ sọmọ olówó tàbí fọlọ́wọ́ fúnra ẹ̀ náà ni yóò máa tọ́ sáwọn ọmọ tálákà. Ẹni tó bá wá fèrú ṣègbè yóò fi mú kàtà òfin. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé níbi tí eégún bá ti gbàlù, àjọwọ́gbó ni fún gbogbo àwọn ọmọ eriwo. Bádájọ́ kan bá fi lè dájọ́ ìbìtà, tájì ọ̀rọ̀ náà sì tún ṣì mọ́ lórí, ìdájọ́ tìrú adájọ́ bẹ́ẹ̀ yóò gbà yóò lé o, à ń bèlè tàsí aráàlú. Ẹ̀yin ọmọ Yorùbá, ohun rere ń bọ̀ wá níwájú, ẹ̀jẹ̀ àrèlé. Yorùbá exit là ń pariwo lórílẹ̀‐èdè tá ó ti mú ìgbà yìí gbádùn àwọn àkàndá ẹ̀dá ní bàdà. A ó ṣe ọ̀nà ọ̀tọ̀ fún wọn láti máa rìn nítorí ààbò tó péye lórí wọn, pẹ̀lú ètò ẹ̀kọ́, ìwòsàn àti ìrónilágbára fáwọn àkàndá lórílẹ̀‐èdè Yorùbá tuntun tá à ń sọ yìí. Tá a bá gba orílẹ̀‐èdè Yorùbá Nation, ìwà fífipá bánilò yìí ó dohun ìtàn. Bó ti jẹ́ pàwọn àtọ̀húnrìnwá kan ló fàṣà ìfipábánilò gbilẹ̀ yẹn lórílẹ̀‐èdè ẹlẹ́tàn Nàìjíríà ni, tílẹ̀ olómìnira Yorùbá ó sì ní fàyè gbarú ẹ̀. Àti wípé ìfọ̀kànbalẹ̀ yìí wà fáwọn àgbẹ̀ lórí ẹ̀mí wọn àtúnwọ̀n ọ̀gbìn wọn pẹ̀lú èrè oko wọn. Bẹ́ẹ̀ sì ni ìjọba Yorùbá ò ní fàyè gba ìran kan tàbí ìjọ kankan láti máa ṣekú pa àwọn àgbẹ̀ tàbí bà èrè oko wọn jẹ́. Ilẹ̀ olómìnira Yorùbá yóò sì tún pèsè àwọn ààyè ìtọ́jú èrè oko pamọ́ sí fọjọ́ iwájú aláìlẹ́bi àti ìgbélárugẹ ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè wa tuntun tá à ń sọ yìí. Ṣé ẹ mọ̀ pé bébí bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe? Bẹ́ẹ̀ ni táwọn ọ̀nà tààrà bá ti dénú àwọn sàgọ́dàbúlé wa gbogbo, àǹfààní yóò mọ̀ wá láti káwọn èrè oko wá sínú ìlú. Èyí ó sì dènà bí àwọn nǹkan èrè oko wa ṣe ń bàjẹ́ nílẹ̀ Yorùbá.
Ní orílẹ̀-èdè Yorùbá tí à ń fọ rere rẹ̀ yìí, àǹfààní yóò wà láti máa fa àwọn irinṣẹ́ ìgbàlódé ṣiṣẹ́ ọ̀gbìn, èyí tá a mọ̀ sí mechanized farming system. Mẹ́bẹ̀rẹ̀ àwọn orílẹ̀-èdè kan bíi China, England àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ kan ṣoṣo kọ́ ni wọ́n bẹ̀rẹ̀ nígbà tí wọ́n káràmásìkí iṣẹ́ àgbẹ̀. Ẹ̀rí bí wọ́n ṣe ń dọba nínú pípèsè èrè oko, ní pàtàkì oúnjẹ. Ẹ̀yin náà ẹ wo ìlú kan tí wọ́n ń pè ní Gbìmọ̀, ìyẹn nípìnlẹ̀ Èkìtì, tí wọ́n mú ọ̀gbìn ìrẹsì lọ́kùnkúndùn. Bákan náà la rí àwọn ìlú kan nípìnlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń ṣe iṣẹ́ ọ̀gbìn ẹ̀gẹ́ àtàwọn ìlú kọ̀ọ̀kan mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá pẹ̀lú ọ̀gbìn àgbàdo àtàwọn èrè oko míì. Tí a bá lè di olómìnira nílẹ̀ Yorùbá, irúfẹ́ àwọn agbègbè tàbí ìlú wọn wọ̀nyí yóò láàbò tó péye láti máa gbé nínú àbá oko wọn fún ìfọ̀kànbalẹ̀ tó péye, ṣiṣẹ́ àgbẹ̀ lọ́pọ̀ yanturu. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan tí à ń sọ wọn wọ̀nyí, orí àwọn kọ́ lásán ló wà. A fẹ́ kí gbogbo àparapọ̀ lóǹkan ṣoṣo wípé ilé ti tó lọ o, kò ní í sí ẹlẹ́yàmẹ̀yà, torí pé èdè Yorùbá kan náà láwùjọ máa sọ. Bí ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ bá ń sọ̀rọ̀, dandan ni fún ọmọ ìpínlẹ̀ Ondo tàbí Èkìtì kó gbọ́ ọ yé. Èdè Yorùbá yìí kan náà làwọn èèyàn ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Ògùn ń sọ lẹ́nu. Kí ló wáá fẹ́ fa ìgbọ́ra ẹni yé débi ẹlẹ́yàmẹ̀yà? Àwọn nǹkan wọ̀nyí là ń wí. Yorùbá ilé tó lọ. Gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá tó jẹ́ ti Yorùbá la ó gba ìṣàkóso wọn padà, tí ọrọ̀ ajé Yorùbá yóò fi máa búrẹ́kẹ́ sí i. Ẹ̀yin náà ẹ wo iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè lẹ́tàn Nàìjíríà ni. Kí nìdí okùnfà dákúdájí ní ẹlẹtírísítì yìí gan-an? Ìdáhùn rẹ̀ kankan kò sí fún gbogbo àwọn ọmọ Yorùbá, torí pé èrò wìtìwìtì lásán ni wọ́n ka ìran Yorùbá sí láàrin wọn. Bí Yorùbá Nation bá dúró tán, iná mọ̀nàmọ́ná wa yóò dúró re. Ẹ̀tọ́ ni fún ìjọba tó bá mọṣẹ́ wọn níṣẹ́ láti kéde ṣáájú kí wọ́n tó pa iná ìjọba máwọn aráàlú lójú. Bí àǹfààní iná mọ̀nàmọ́ná bá sì ti wà láàrin ìlú, ọrọ̀ ajé wọn yóò túbọ̀ máa rú gọ́gọ́ sí i. Ìwé ìrìnnà Yorùbá Nation yóò lágbára tí yóò sì tún jọni lójú bíi tàwọn orílẹ̀-èdè bíi Australia, USA àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Owó Yorùbá Nation yóò jẹ́ owó tó níye lórí, yàtọ̀ sí owó tó ń fojoojúmọ́ wálẹ̀ nínú òṣùwọ̀n. Owó tí Yorùbá Nation yóò yàn láti máa ná yóò jẹ́ owó tí ó wà ní ìbámu pẹ̀lú dọ́là àti àwọn owó tí ó ga ní àgbáyé. Èyí yóò sì ṣokùnfà kí ọrọ̀ ajé Yorùbá wà níbàámu pẹ̀lú ọrọ̀ ajé àwọn orílẹ̀-èdè tí ó ti dúró nínú ìdàgbàsókè lágbàáyé. Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn olóṣèlú ẹlẹ́tàn yìí pé wọn ò ṣe fi ṣe ìgbẹ́kẹ̀lé. Orin bámúbámú ni mo yó ni wọ́n ń fojoojúmọ́ kọ. Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ gbára wa kúò lóko ẹrú àwọn Fúlàní, kí ilẹ̀ Yorùbá dòmìnira, kí ọrọ̀ ajé wa lè rú gọ́gọ́ sí i. Bílẹ̀ olómìnira Yorùbá bá fi lè dúró déédéé, àwọn ìbò yóò wà láti dálé iṣẹ́ kalẹ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá tó rí ṣẹ́gi ọ̀la fún yóò lè dálé iṣẹ́ kalẹ̀. Ẹ rántí ilé iṣẹ́ ìhun aṣọ tó wà nílùú Adó Èkìtì, Oòduà Textile. A gbọ́ pé ó ti dẹnu kọlẹ̀ tí wọ́n sì ti sọ di ṣọ́ọ̀bù ìtajà. Ẹ má jẹ́ káwa ọmọ Yorùbá fojú àwọn olóṣèlú wọ̀nyí gbé ká. Àwọn tí wọn kò láàánú ọmọ orílẹ̀-èdè wọn, tí wọ́n ń fi ọgọ́rùn-ún mílíọ̀nù náírà gba tíkẹ́ẹ̀tì ìṣèjọba lásán. Kí ni wọ́n fẹ́ ṣe bí wọ́n bá wá dórí àga náà gan-an? A tún fẹ́ kí ẹ mọ̀ pé bí a ó ṣe máa ṣètò ìdìbò ní Yorùbá Nation, ìrọ̀rùn ni yóò bá dé. Ìlànà ẹ̀tọ́ à ń tẹ̀lé ó ní àfi máa ṣètò ìdìbò wa. Kódà ìka tó bá tọ́ sí la ó máa fi rè mú. Fún àpẹẹrẹ, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣèpolongo ètò ìdìbò yóò jẹ́ nínú ìwé ìròyìn, orí rédíò tàbí lórí tẹlifíṣàn, tàbí kó jẹ́ orí àwọn ẹ̀rọ ayélujára. Kò sì ní sáàyè fún àǹpọ̀nmi òkè rútòdò. Òtítọ́ pọ́nbélé òun náà ni a ó fi máa ṣèjọba ilẹ̀ olómìnira Yorùbá Nation. Bí a bá ń wa epo nílẹ̀ Yorùbá Nation, ìjọba Yorùbá ni yóò ní àṣẹ lé lórí. Price control náà yóò sì wà láti máa tajà wa ní dọ́gbandọ́gba. Ẹ̀tọ́ fún àwọn òṣìṣẹ́ ìjọba bí a bá gba Yorùbá Nation kò ní jí à ń bẹ̀bẹ̀ gbà. Àwọn òṣìṣẹ́ ìjọba ní Yorùbá Nation yóò máa wà pẹ̀lú akẹgbẹ́ wọn lágbàáyé. Bẹ́ẹ̀ ni wọ́n sì máa gbégbé ayé gbẹdẹmukẹ́ ṣiṣẹ́ ọwọ́ wọn. Ọ̀rọ̀ omi yóò di ìrọ̀rùn torí wípé bí àwọn adarí gidi bá ń darí ní orílẹ̀-èdè kan pẹ̀lú ẹ̀tọ́ òfin lórí òtítọ́, táwọn olórí náà sì nífẹ̀ẹ́ àwọn ènìyàn wọn, ìgbé ayé ìrọ̀rùn ní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè náà yóò máa gbé. Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀ ìdí míì lónìrànràn la fi ń sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá wípé ilé tó lọ. Yorùbá exit is the only way out. Yorùbá exit tá n pariwo yìí, ó ń lọ́nà àbáyọ.
Sponsored by Yoruba Nation Diaspora Mega Rally USA.
Yorùbá ronú ká sowọ́.
Pọ̀ jù, ìrẹ́jẹ yìí pọ̀, Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation Diaspora Mega Rally USA. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, àsìkò ti tọ́. Kátúyàyà kátúyàyà fún ìpolongo ìta gbangba láti gbára wa kúrò lọ́wọ́ orílẹ̀-èdè ìtàjẹ̀sílẹ̀ lójoojúmọ́ lórílẹ̀ bàbá wa. Wọn jẹgúdú jẹrá, jàǹdùkú jàǹkóríkò kan jẹ́ gbọ́dàndàwì ọ̀dàlẹ̀ Yorùbá tó àlàáfíà Yorùbá ní fíafíà. Àwọn ọmọ ẹlẹ́ran ilẹ̀ Yorùbá wá di ẹni tó di àṣà mẹ́ẹ̀gùn. Àwọn ẹ̀yà apanilẹ́kùn ti sọjọ́ ọ̀la àwọn ọmọ wa díẹ̀ mọ́. Wọ́n wá fi tipátipá bá àwọn ọmọ wa lájọṣepọ̀ lọ́nà tí ò tọ́. Ọmọ bá wá di ẹrú nílẹ̀ bàbá rẹ̀. Àti ṣiṣẹ́ àgbẹ̀ wá di ìbẹ̀rù bojo fún wa lórílẹ̀ wa. Gbogbo ọmọ Yorùbá lókè òkun wọ́n bẹ̀rù láti wá sílẹ̀ bàbá wọn. Àfitógun ṣe, àfitìjà ṣe. Àwọn ọmọ ọkọ fẹ́ fi àlàáfíà yọra wa kúrò lọ́dọ̀ àwọn ètò sọ ilẹ̀ bàbá wa di ilẹ̀ ìtàjẹ̀sílẹ̀. Àwọn ọmọ Yorùbá lókè òkun tí ọ̀rọ̀ yìí kan lóminú gbé ìwọ́de àlàáfíà Yorùbá Nation Diaspora Mega Rally USA. Ibi ìpàdé Dag Hammarskjöld Plaza Street and First Avenue,
United Nations.
New York, ọjọ́ 13 oṣù kẹsàn-án ní sí 27 oṣù kẹsàn-án ọdún 2022, 13th to 27th September 2022, lídéédé agogo 8 àárọ̀ sí aago 5 ìrọ̀lẹ́, 8 a.m. to 5 p.m. Àti ní ọjọ́ 1 oṣù kẹwàá, Saturday 1st October 2022. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti kópa nínú ìpolongo yìí, ẹ lè pe Chairman Yorùbá Nation Diaspora Mega Rally USA, Prophet Ayọ̀délé Ológunlolúwa, sí +8461116 tàbí PRO Òwúyẹ́ sí +71880859. Secretary Moses Abiodun Ojo, +13473018360.
Ìyà yìí má ti pọ̀ jù, ìrẹ́jẹ yìí pọ̀, Yorùbá Nation la fẹ́.
Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Yorùbá Nation now.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣeun ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá wa nínú ilé lónìí. Mo máa kí gbogbo yín pé ẹ kú déédé àsìkò yóò ẹ̀sìn kò bí ojú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tí ẹ̀ ń ṣe iṣẹ́ yìí pàtàkì, tẹ́ ń ṣe tọkàntọkàn, tẹ́ ń ṣe ní gbòógì, tẹ́ ń ṣe lóníṣànsán, tẹ́ ẹ̀ fi ọkàn méjì, tẹ́ ẹ̀ fi ṣe, tẹ́ ẹ̀ ṣe awúrúdu bó o rójú mi ò rí náà mi tí eléyìí ò kì í ṣe tiyín. Mo kí gbogbo yín pátá wípé ẹ kú déédé àsìkò yìí. Èyí tẹ́ ẹ sì tún ṣe pẹ̀lú ọkàn méjì, mo kí gbogbo yín pátá wípé ẹ kú déédé àsìkò yìí. Mo kí ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ gbójú jáde síta o, mo kí gbogbo yín pátá, ẹ ṣeun púpọ̀, ẹ kú iṣẹ́ kóòtù òjìrè. Bákan náà lẹ́yìn tí ẹ̀ ń ṣiṣẹ́ tọkàntọkàn ní abẹ́ aṣọ, mo kí gbogbo yín pátá wípé ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun. Láṣẹ Èdùmàrè, gbogbo wa pátá ńlá máa jẹṣẹ́ ọwọ́ wa o, bá a fẹ́ bá a kọ̀. Ẹ jẹ́ ń kọ́kọ́ ṣe ní ó ní pápápá kí n kí àwọn èèyàn wa tó wà lójú agbágbé lónìí, torí ó ti tó bí ọjọ́ méjì mẹ́ta tí mo ti kí yín gbẹ̀yìn ní orí ètò yìí. Bàbá mi Oòduà ti dé, Gbádébọ̀ John, ìyá mi Olúwatóyìn Ọbaṣòótọ́, Bàbá mi Daniel Amuda àbí Amuda àbí Amuda àbí Amuda, ìyá mi Tóyìn Ṣòpéjú, bàbá mi Terry Ọmọ Aládé, bàbá mi Adédayọ̀ Adéṣọlá, ìyá mi Esther Robinson, mo kí gbogbo yín pátá wípé ẹ kú àdúrótì. Mi ò ní ṣaláì má kí bàbá mi The Truth Set You Free wípé wọn kú déédé àsìkò yìí o, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Ìyá mi Kíkẹ́ Táíwò, Moses Abe, bàbá mo kí yín sà, bàbá mi Happy Rasheed, mo kí gbogbo yín pátá láìkó ẹnì kọ̀ọ̀kan. Bàbá wa Ṣọ́lí Ṣọlé, Moses Abe, Fẹ́mi Túndé, mo kí gbogbo yín o. Ìyá mi Shakirat Ọmọwùmí, mo kí yín wípé ẹ kú déédé àsìkò yìí, ẹ kú ìfọmọ ènìyàn ṣe o. Ìyá mi Olúfúnkẹ́ Adébáyọ̀, mo kí yín, ẹ kú déédé àsìkò yìí. Ìyá mi Kíkẹ́ lọmọ láfíà jí, mo mọ̀ kí yín o wípé ẹ kú déédé àsìkò yìí. Ìyá mi Janet Lawal, Àyìnlá Àìná Bọ́lá, mo kí yín, ẹ kú déédé àsìkò yìí. Bàbá wa Gbémilékè, ìyá mi Sherifat Agbábíàká, mo kí yín o. Ìyá mi Dọlápọ̀ ó Fáṣípẹ̀, mo kí yín, ẹ kú déédé àsìkò yìí. Ìyá mi Shakirat Ọmọwùmí, mo kí yín o. Victoria, ìyá mi, mo kí yín mà, ẹ kú déédé àsìkò yìí. Bàbá mi Michael Cruz, mo kí yín sà, ẹ kú déédé àsìkò yìí. Ìyá mi Olúbùnmi Fálákí, mo kí yín, ẹ kú déédé àsìkò yìí. Bákan náà mo kí, ta ló tún wà ń bẹ̀ o? Ta ló wà ń bẹ̀ o? Ta ló wà ń bẹ̀ o? Mo kí gbogbo yín pátápátá láìkọ ẹnìkọ̀ọ̀kan. Bàbá wa Sunday Wálé, mo kí yín o. Ìyá mi Títí Àró, mo kí yín mà. Central Coco, mo mà kí yín o. Ìyá mi Mofolúakẹ́ Olúgẹ̀, mo kí yín mà, ẹ kú déédéé àsìkò yìí. Bàbá mi Black Lion, èèyàn tí ò gbàgbẹ̀rẹ̀, ẹ máa rúùtù wọn nìṣó, mo kí yín, ẹ kú déédéé àsìkò yìí, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Bàbá mi Alimi Fuad, mo kí yín o. Bàbá mi Ali Anjorin Ọ̀làríwájú, mi ò ní ṣaláì má kí yín lónìí. Mo kí gbogbo yín pátápátá láìkọ ẹnì kọ̀ọ̀kan. Ìyá mi Mary Tinubu, Bùnmi Alápò, mo kí yín. Bàbá mi Dáre Samuel, ìyá mi Sherifat Agbábíàká, mo kí gbogbo wa pátápátápátá láìkó ẹnì kọ̀ọ̀kan. Mélòó ni kákà nínú yín Adípèlé? Bàbá mi Múyìwá Òṣínúgà, mo kí yín, ẹ kú déédéé àsìkò yìí. Mo kí gbogbo wa pátá. Àwọn èèyàn ti pọ̀, àtẹ̀jíṣẹ́ pọ̀. Bàbá mi Dáre Samuel, Yorùbá ni mí, mo kí yín. Olúwọlé Ṣódípọ̀, mo kí yín sà. Shalom Freight, mo kí yín sà. Isaiah Blessing, mo kí yín. BOS, mo kí yín sà. Bàbá mi Taiwo Abiodun, mo kí gbogbo yín. Bello Ismail, mo kí yín sà. Mo kí gbogbo wa pátá. Believe Yourself, mo kí yín sà, ẹ kú déédéé àsìkò yìí. Adéwọyìn Olúwa ṣe, mo mà kí yín o, ẹ kú déédéé àsìkò yìí o, ẹ kú déédéé àsìkò yìí. Ọlásàm Isaiah Blessing, mo believe yourself, ok, mo ti kí wọn lẹ́ẹ̀kan. Gbogbo yín pátápátá. Ọmọláyọ̀ Ọmọtáyọ̀, mo kí yín sà. Bàbá mi Abíọ́dún Ìgè, mo kí yín o. Túbọ̀ Adéríbigbé, mo kí yín sà. Mary Emiyẹdò, mo kí yín màmá mi, ẹ kú ọjọ́ mẹ́ta o. Láṣẹ Èdùmàrè, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́. Ìyá mi Grace Adébíyì, mo kí yín. Azeez Adéọ̀sùn, mo kí yín sà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá tí ẹ jẹ́ silent watcher tí ẹ wà nínú ilé, mo kí gbogbo yín. Àtẹ̀jíṣẹ́ kan, bàbá mi, ìyá Vicky James, oh, mo kí yín mà, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú. Ìyá mi ọmọọba Elégùṣì, mo kí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Àtẹ̀jíṣẹ́ ìyá mi Tóyìn Ṣópéjú ló kàṣe attention mi ní alẹ́ yìí. Ẹ jẹ́ kí n kà á tó sọ báyìí wípé, "I was so happy when my grandkid told me after school today that her teacher told the class that when we get to Yoruba nation, They will be using iPad instead of carrying books. This means people are ready. People are ready. Mo kí yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa share ètò yìí. Bàbá mi ṣọ́lé ṣọ́lé, wọ́n ní ohun tó kọjú sí ẹnìkan. Bàbá mi Abdulsalam Ahmed, mo kí yín sà. Ohun tó kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì bí ìlú gángan. Mo fẹ́ sáré sọ nǹkan kan fún wa ní alẹ́ yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá fún ìgbà àkọ́kọ́, Ìjìnlẹ̀ Rédíò lélẹ́yìí, orílẹ̀-èdè Turkey la fi kalẹ̀ sí. Ìjìnlẹ̀ Marcus lórúkọ tèmi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa ṣe advertisement tá a sanwó fún, wọ́n jẹ́ ká máa popular sí ni. Bàbá mi ṣọ́lé ṣọ́lé, mo rí àtẹ̀jíṣẹ́ yín, ṣùgbọ́n ohun tó kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì bí ìlú gángan. Kínní kan tí mo wá fẹ́ sọ fún gbogbo wa ni wípé tẹ bá rí fọ́nrán tàbí ètòkétò tí ò lay emphasis lórí mega rally and declaration of Yorùbá Nation, ẹ ignore wọn for now. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ba, mo fi bẹ̀ wá. Fọ́nrán kan jáde sí orí ìkànnì wa ní group wa lénìí. Mo wà force láti reply sí fọ́nrán yẹn láti tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan tí ó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ tí kò yé wọn. Mo gbìyànjú láti tan ìmọ́lẹ̀ sí. Bó pẹ́ bóyá, bí rọ́bà sá lọ lógún ọdún, òtún á jáde lọ́jọ́ kan àbá. Ẹ má jẹ́ ká wà distracted. Bàbá mi ṣọ́lé ṣọ́lé, wọ́n ní ẹnìkan sọ wípé tá bá declare Yorùbá Nation, àwọn Nigeria government wọ́n á kó sójà wá láti bá wa jà. Ẹ jẹ́ ó dìgbà yẹn náà, ẹ jẹ́ ó dìgbà yẹn náà. Ó dáa, mo tiẹ̀ tún ti wá bínú tán. Ẹ jẹ́ kí a tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho again. Ẹ o, ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀.
Oníkápọ̀wọ́pọ̀ kájọ ṣe.
Ẹ má bínú. Ok, òun lélẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀, mo ti bínú tán, ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn.
Gbogbo àwọn èèyàn yín tẹ́ bá nílẹ̀, gbogbo àwọn èèyàn yín tẹ́ bá nílẹ̀ Yorùbá, ẹ bá sọ fún wọn pé kí kálukú lọ gbáradì. Níjọ́ tá a bá ti jáde fúnra lẹ̀, kí gbogbo náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àwa la máa borí, àwa la máa borí, àwa la kò sí. Ọlọ́run ti ṣeun ṣe rí.
Yorùbá ní sọ.
Ẹ now now, ẹ olórin kẹkọrin àgbo tó fẹ́ ìrìn agbára ni àgbo wa lọ mú wa. Àgbo tó fẹ́ ìrìn yẹn, agbára lọ lọ mú wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ o, ẹ àgùntàn tí ó bá yẹra, imú àgùntàn yẹn ó ya lọ́jọ́ yẹn, lọ́jọ́ rálì yẹn. Ariwo ẹ̀jẹ̀ gbogbo ọ̀tá Yorùbá ó kúnlẹ̀ ńjọ́ yẹn. Ẹ̀kọ́ lẹ̀ lé ẹ̀kọ́ lẹ̀ ọjọ́ ní kájọ ká ẹ mọ̀ kò sùn ẹjọ́ kájọ kájọ ọjọ́ pọ̀ ní.
Ìgbòho sọ̀rọ̀, ẹ pariwo.
Èmi nígbàgbọ́ ọkàn mi pé àṣeyọrí ti pọ̀ fún wa níjọ́ rálì yẹn pé a máa gba kọ́ńtì wa ńjọ́ yẹn. Gbogbo tó bá gbà la máa fún ẹ. Ẹ balẹ̀, Ọlọ́run jẹ́ ẹ ṣé, mo dúpẹ́ ẹ pé tó.
Àwọn ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀mẹ́ni tó máa lead rally, Ìgbòho Òòṣà ó ti sọ̀rọ̀ ẹ́. Owó baba dami wọn bí aláyàkú anybody kú ní ọjọ́ yìí náà máa mọ̀ pé ẹ̀ gúdúgúdú lọmọ Yorùbá, wọn ò fìgbà kan túra lẹ̀ torí àfi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Ẹja máa bá a nìṣó ná. Kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, a máa mẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ẹ̀yin ọ̀dọ́, ẹ máa gbáradì, àsìkò yín ti dé. Àsìkò ọ̀dọ́ la wà yìí, ọ̀dọ́ ló gbọ́dọ̀ túnlẹ̀ wá ṣe. Ẹ wo àwọn tí wọ́n ṣe ìjọba lọ́jọ́ kìíní àná tìlú tùbà tó tùṣẹ, ọmọdé ni wọ́n, wọn kì í ṣàgbàlagbà. Àwọn bàbá Awólọ́wọ̀ nígbà yẹn, ọmọ ọdún mélòó? Wọn ò pé ọmọ 40 ọdún tó ti bẹ̀rẹ̀ sí ní darí gbogbo ìlú. Ẹ wo iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ ribiribi. Mo kí yín, ìyá mi Lizada, mo kí yín mà, mo rí ọwọ́ yín bẹ̀. Ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Mo fẹ́ máa kí gbogbo yín lẹ́ni tere èjì tere. Mo kí gbogbo yín, ẹ ṣeun púpọ̀. Ìyá mi Grace Adébíyì, mo kí yín mà. Wọ́n ní mo wà nínú meeting kan nígbà tí ẹ pè mí, ẹ má bínú sí mi, ẹ máa bá ètò bọ̀, ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí a máa bá a nìṣó ná. Nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni wípé láìpẹ́ láì jìnnà, bàbá Ìgbòho ti sọ pé ọjọ́ ní kẹ́ máa kà, ẹ má ka oṣù mọ́. Ẹ mọ̀ pé mo sọ ọ̀rọ̀ kan fún yín ní ọ̀sẹ̀ tó kọjá. Mo ní Tẹ́lẹ̀, mo ní kẹ́ ẹ máa wo ara ògiri, wípé tẹ́ ẹ bá rí wo ara ògiri, ẹ máa rí date ńbẹ̀. Ṣùgbọ́n báyìí pé kẹ́ ẹ máa wo àtẹ́lẹwọ́ yín, torí tẹ́ ẹ bá kúrò ńlé, ẹ lè rí ara ògiri mọ́. Ṣùgbọ́n gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń lọ, ẹ máa rí àtẹ́lẹwọ́ yín, ẹ jọ ń rìn ni ẹ o. Ibikíbi tẹ́ ẹ bá ń lọ, ẹ máa wo palm yín, ẹ máa rí ọjọ́ declaration àti ọjọ́ rally ńbẹ̀. Bàbá mi Samuel Dayo Ẹnímọ̀lá, mo kí yín sà, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa bá ètò yìí nìṣó, ẹ jẹ́ ká jọ máa ṣe lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Side distraction for now, no to it. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ pè wá wọlé lónìí, ẹ máa sọ̀rọ̀ nípa rally àti declaration. Ṣé wá rí àwa ọ̀dọ́ àtẹ̀yin tẹ́ ẹ bá ní nǹkan pàtàkì láti ṣe fúnlẹ̀ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí kọ sílẹ̀ template yín, ẹ máa kọ sílẹ̀ nǹkan báyìí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣèjọba. Ẹ má pè mí, mi ò ní bá yín ṣe, mi ò ní interest nínú ẹ̀, mi ò ní interest. Tèmi ni pé kéèmí ti ráyè ṣe nǹkan tó wù mí nílẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá tó bí mi lọ́mọ. Iṣẹ́ mi kí n mú lọ́kùnkúndùn, kọ́lọ́n gbàdúrà mi lẹ́nu iṣẹ́ mi, ó ti tẹ́ mi lọ́rùn. Ilé sọ mí dùn jóye lọ òye, ilé sọ mí dùn jóye lọ o. Tó bá pẹ́ bóyá àwọn tí wọ́n blacklist wa, ẹ̀ mọ̀ bóyá àwa gangan ni black sheep àbí àwa kọ́ ni black sheep. Ọláyọmí Kóìkí, máa báṣẹ́ rẹ nìṣó. Bàbá mi Black Lion, má bójú ẹ̀yìn, ẹ máa ṣe lọ. Àti gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń ṣe tọkàntọkàn, Ọlọ́run ló ní rínú kálukú o. Gbogbo wa pátá la máa jẹṣẹ́ ọwọ́ wa, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọ̀dọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa ọ̀dọ́ tá a dìde nílẹ̀ Yorùbá, tá a ń jà sókè jà sísàlẹ̀, pàápàá jùlọ rally pabambarí ẹ̀ èyí tó ṣẹlẹ̀ níjẹta ní Airport Road lẹ́kọ̀ọ́. Ẹ kú iṣẹ́ takuntakun. Wọ́n ní it's not how far but how well. One with God is a majority. Kò bá jẹ́ èèyàn 10 àbí 20 ló participate nínú rally yìí, effect ẹ̀ wà ń bẹ̀. Àwa ọ̀dọ́ tó dẹ̀ sì tún kù, mo fẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ sí dìde. Àwọn mélòó ni wọ́n fẹ́ pa? Ṣùgbọ́n ẹ má ṣe rally lóru o. Ẹ mọ̀ pé ìjọba Nàìjíríà, ìjọba mùjẹ̀mùjẹ̀ ni wọ́n, ìjọba mùjẹ̀mùjẹ̀ ni wọ́n. Torí náà, ẹ jẹ́ ká remain focus. Ọ̀sán tẹ́ bá fẹ́ ṣe rally, ẹ jẹ́ ká ṣe é kí gbogbo ayé rí. Ẹ má wàá ṣe rally, kódà yìí nìkan lè dá ṣe rally. Only you, only you can stage a rally tó dẹ̀ máa mi everywhere. Only you can stage a rally tó máa dá traffic lẹ̀. It depends on the way you go about it. So àwa ọ̀dọ́ tá a wà nílé, ẹ gbàgbé àwọn tó wà lókè òkun tó ń sọ̀sọ́kúsọ. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó wà lókè òkun tó ń ṣèṣekúṣe, tó ń sọ̀sọ́kúsọ, tó ń tẹ̀lé olùlẹ̀ ó ṣe kinní yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò níwèé o. Wọ́n wà lẹ́yà wọn ò ya. Bẹ́ẹ̀ ni wọn ò ráyé mú ẹ̀yà wa kan ní á ní ayé wọn ò ta sánsán, torí táyé wọn bá ta sánsán, wọn ò ní rí pé wọ́n ń pa àwọn èèyàn. Kódà sì jẹ́ pé bóyá ẹja máa tẹ̀síwájú, ẹja máa bá lọ bẹ́ẹ̀ nítorí ẹnìkan, nítorí ẹnìkan, ẹ wá fẹ́ ba ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Mo ní fọ́nrán kan tí mo fẹ́ fi hàn wá lónìí. Lẹ́yìn ẹ̀ náà, màá fi átíkù kan hàn wá. Gbogbo ẹ̀ la máa fi hàn wá lónìí ká tó kúrò lórí ètò yìí. Ṣùgbọ́n mo fẹ́ sáré ṣe analysis kékeré kan fún wa. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ̀ wípé Nàìjíríà gan, Nàìjíríà gan ó ti pín. Tẹ́ ẹ bá mọ̀, ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè kan ṣoṣo. Ẹ wá wò lónìí, wọ́n mú ẹnìkan nílẹ̀ Ìgbò, wọ́n mú ẹnìkan nílẹ̀ Yorùbá, wọ́n mú ẹnìkan nílẹ̀ Haúsá Fúlàní láti jẹ ààrẹ lọ́dún 2023, àbí láti fi hàn yín wípé àwọn gómìnà pé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè kan náà.
So àwọn tí wọ́n bá ń pariwo wípé Nigeria is indivisible, orí wọn ò pé. Àwọn tí wọ́n bá ń sọ wípé my Nigerianness is bigger than my Yorubaness, ẹ mọ̀ pé orí wọn ti dàrú, orí wọn ti gbálẹ̀, wọn mọ nǹkan tó ń sọ. Ẹ fìyẹn síbẹ̀ o. Àwọn tó ń tẹ̀lé ṣubú lulẹ̀, wọn láwọn ò ní í gbà sẹ́ẹ̀. Yorùbá ló kàn, ikú ló kàn wọ́n náà anyway. Ìyẹn ò kì í ṣe tiwa ń bí nílẹ̀ Yorùbá, orílẹ̀-èdè tiwa ló kàn wá nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní wọ́n ní ẹ má dìbò fún Ìgbò, ẹ má dìbò fún Yorùbá o, àwọn náà ò ní í gbà. Àwọn òbí náà, Ọlọ́run ò ní jẹ́ kó bí ó bí kú bí àrùn sílé gbogbo wa. Àwọn yẹn náà láwọn ò ní gbà tí ò bá ti lọ sọ́dọ̀ Ìgbò. Ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ ti fojú mímu hàn. Kẹ́dẹ̀ wọ́n wo ìgbésẹ̀ tí gbogbo wọn ń gbé yìí, ìgbésẹ̀ kópinkópin ni. Ẹ Yorùbá, ẹ̀ tí ẹ̀ ronú kinní kan náà, ẹ ronú kinní kan, ẹ ronú débẹ̀ wípé ńgbà tá a gba òmìnira, ẹ̀yà mẹ́ta ni wọ́n ń pè tó tóbi jù ní Nàìjíríà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yà ìkíní, Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ẹ̀yà kejì ó ní ẹ̀yà Ìgbò, ṣé mo parọ́? Ó tì mí ò parọ́. Ẹ̀yà kẹta ó ní ẹ̀yà Haúsá, àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń sọ nígbà yẹn? Yorùbá, Ìgbò, Haúsá, Wazobia. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀sí fẹ́ máa continue pẹ̀lú One Nigeria, ẹ jókòó kẹ́ ẹ gbọ́ dáadáa, torí ó dàbẹ́ ni wípé bóyá màlúù tẹ̀ ń jẹ òun ló ti kó yín lọ́pọlọ lọ. Tí ò bá kó yín ní ọpọlọ, ẹ jókòó, ẹ tiẹ̀ ti analyse ẹ wípé nínú ẹ̀yà mẹ́ta yìí tó wà nílẹ̀ Nàìjíríà tó tóbi jù, ẹ̀yà mélòó nínú àwọn mẹ́ta yìí ló ti parun lẹ́ni? Kí nìdí tó ṣe parun? Ẹ bá ń sọ̀rọ̀ lẹ́ni, ẹ lè gbọ́ Haúsá mọ́ o, Fúlàní lẹ máa máa gbọ́ lẹ́ni. Yorùbá, Ìgbò and Fúlàní ló kù, kò sí Haúsá mọ́. Wọ́n ti overrun Haúsá, wọ́n ti bà ayé wọn jẹ́, wọ́n ti gbalẹ̀ wọn lọ́wọ́ wọn. Ètò wa kù péréte nínú àwọn Haúsá, wọn lẹ́nu bẹ̀ mọ́. Wọ́n ń sọ, wọ́n fi hàn yín o. Wọ́n ń sọ, wọ́n fi hàn yín. Wọ́n ní kú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Torí náà mo ṣe ń kégbe ọ̀dọ́, ọ̀dọ́, ọ̀dọ́. Àwọn bàbá ìyá àti mọ̀bí tó bá lé ayé wọn dé. Ẹ má jẹ́ kí wọ́n dictate future wa fún wa. Wọ́n ní pé you are the leaders of tomorrow. You are not the leaders of tomorrow. Gẹ́gẹ́ bí ordinary president, ó ní you are the leader of today in your own little capacity. Níwọ̀nba bí tí ọwọ́ òkété bá mọ ló fi ń bọ́jú. Nítorí náà, níbi tá a bá wà, àwa gangan ni leaders of today, not the leaders of tomorrow. Àwọn bàbá yìí tó ti wà ń bẹ̀ lọ́dún 1960s, àwọn ni leader ń gbà yẹn o. Wọ́n sì ń jẹ́ leader lẹ́nu, wọ́n dẹ̀ sì ń sọ fún pé ẹ̀yin ni leaders of tomorrow. Wọ́n dẹ̀ sì ń continue láti jẹ́ leaders. Ẹ̀yin náà wá ń bá wọn gbé pé you are the leaders of tomorrow. Ẹ̀yà Hausa ti parun o. Bọ́n fẹ́ bọ́n kọ̀, ẹ̀yà Hausa ti parun. Ẹ̀yà Fúlàní tí wọn kì í ṣe ọmọ ilẹ̀ Nàìjíríà, wọ́n ti gba ọkọ lọ́wọ́ wọn, wọ́n ti gbé sẹ̀ǹdẹ̀jẹ̀ lé wọn lọ́wọ́, bí àṣà bàbá mi Gbẹ̀ngà Adébóyè, kọ́lọ́hún dẹlẹ̀ fún wọn. Wọ́n ní wọ́n ti gbé sẹ̀ǹdẹ̀jẹ̀ lé wọn lọ́wọ́, wọ́n ti gbé sẹ̀ǹdẹ̀jẹ̀, wọ́n ti gbé lé Fúlàní lọ́wọ́. Ẹ kò ní à, Ọlọ́run ò ní jẹ́ wọn ò ní gbé sẹ̀ǹdẹ̀jẹ̀ láwa Yorùbá lọ́wọ́. Ọlọ́run kọ́ ló máa jẹ́ o, ẹ̀yin fúnra ara yín ni ò ní jẹ́ o, torí wọ́n ti ṣe ọbẹ̀ yìí lẹ̀, wọ́n dẹ̀ ti gbé síwájú yín, àwọn aṣíwájú yín ti ń jẹ. Wọ́n rò fọ́ ìyà fún wọn, wọ́n wá kọ ọkà àti kí lorúkọ oúnjẹ tó ń jẹ lábúlé yín, ìmúniníyè, wọ́n gbé síwájú wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń kó jẹ lóní rush, ìṣẹ́ àti òṣì. Wọ́n ti gbàgbé wípé ẹni tó ń lọ sí Ẹdẹ tó bẹ́ẹ̀ dẹ̀ jẹ́, bó fẹ́ bó kọ̀, tó bá kúrò lẹ́dẹ̀, ó máa padà sẹ́ẹ̀dẹ̀. Bí mo bá níná ń jó lórí omi, ẹni kí n kérú ẹ̀ wá. Àwa ọ̀dọ́, àwa gangan lọ̀rọ̀ mi kàn. Ṣe rí àwọn bàbá, àwọn màmá tó jẹ́ Tó jẹ́ àgbàlagbà yìí tó bá láwọn ò ṣe, ẹ fi wọ́n lẹ̀. Àti mo ibi tó ń bá lé ayé tiwọn jẹ́, tó ń ba lé ayé ara wọn jẹ́, tó ń bá dé ilé ayé tiwa, ó wà lọ́wọ́ wa. Má jẹ́ kó ń ba lé ayé wa jẹ́ mọ́ wa lọ́wọ́. À ń sọ̀rọ̀ nípa water resources bill àbí waterway bill, anyhow bó bá ṣe gbé àpariwo, wọ́n ti gbé kúrò ńbẹ̀. Ṣùgbọ́n lẹ́nu ijọ́ mẹ́ta yìí, àwọn Mali, àwọn ni wọ́n máa máa gbádùn seaport ní l'Ékòó, àwọn Burkina Faso, àwọn Chad, àwọn Niger ní Lekki seaport. Àwa ọ̀dọ́, ẹ jẹ́ mo mọ̀ gbọ́dọ̀ ti dìde o, ṣùgbọ́n àti ìdìde tó. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbáradì. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó bu omi tútù sí wa lọ́kàn. Tẹ bá rẹ́nikẹ́ni tó ń sọ̀rọ̀ tó ń bomi tútù sí wa lọ́kàn, ẹ sọ̀kò pa onítọ̀hún, ẹ ṣépè fún kó jẹ́ ìjìnlẹ̀. Ẹ lọ gbé gbẹtugbẹtu, olúgbòhùn, àfọ̀ṣẹ, àyájọ́, ẹ gbé jáde, ẹ bẹ̀rẹ̀ sí fi ṣépè fún. Níbi tíṣẹ́ délé ní no going back fúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jà fọjọ́ iwájú wa. Ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń ja ìjà yìí, ẹ wò ẹ̀yin ẹ̀rẹ́ nìkan. Olórin kan ló kọ orin kan gbà kan ní olùpèsè lọ́ba tó dá mi, lọ́ba tó dá mi, kò sẹ́ni ẹ̀yìn, kò sẹ́ni iwájú, àfiwọ́ ò bàbá mi mọ́. Gbà mí, gbà mí, gbà mí sílé ò bàbá, pèsè fún mi, ràn mí lọ́wọ́. Alpha Omega mi, ṣe mí lọ́mọ lọ́dọ̀ rẹ o. Alpha Omega mi. One with God is a majority. Ènìyàn kan ṣoṣo ló ń lànà, ẹgbàágbèje èèyàn ló ń rin ọ̀nà yìí. Ẹ má já wò pé àwọn èèyàn bú mi lọ́tún, wọ́n bú mi lọ́sì, wọ́n máa ń ṣépè fún mi, ẹ̀mí ò mà rẹ́ nìkan kan, èmi máa nìkan máa ní. Who told you pé ìwọ nìkan ló ń rìnrìn yìí? Ìwọ nìkan kọ́. Ó ní ogun Ọlọ́run tí a kò rí ó pọ̀ ju ti àwọn ọ̀tá wa lọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ má gbàgbé, Yorùbá káre o. Elédùà ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, ó dá mi sílẹ̀ Yorùbá. Ó ní olóòótọ́ ò kí ń lẹ́ní. A tún máa sọ̀rọ̀, á ní òótọ́ ọ̀rọ̀ á máa dàbí ìsọkúsọ, òdodo ọ̀rọ̀ á máa gúnni bí ẹ̀gún, á máa korò bí ewúro. Ọ̀rọ̀ òtítọ́ á gúnni bí ẹ̀gún, ọ̀rọ̀ òtítọ́ á korò bí ewúro. Bí ọ̀rọ̀ òótọ́ ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Nígbà tó bá yá, ó ní ẹ jẹ́ kí èpò àti àlìkámà kó máa dàgbà. Ẹ má ṣépè fún ẹnikẹ́ni, ẹ má bú ẹnikẹ́ni, ẹ jẹ́ kí gbogbo àjọ máa kọ́wọ̀ọ́rìn. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kí n bá wọn kábàámọ̀ gbẹ̀yìn ìrìn àjò yìí, tí mo dẹ̀ mọ̀ pé mi ò ní kábàámọ̀. Ẹni tó ń ṣe tọkàntọkàn, gbogbo yín pátá lẹ mọ́ra yín. Ẹlòmíín ṣe ignorantly anyway tí ò mọ̀ pé òun ò sí lójú ọ̀nà. Ṣùgbọ́n ìgbà tó bá yá, ìmọ́lẹ̀ yìí á tàn, òkùnkùn á paradà. Wọ́n ní bínú bá wọlé, òkùnkùn á paradà, àbí bẹ́ẹ̀ kọ́? Òkùnkùn àti ìmọ́lẹ̀, ńgbà tó bá yá, Elédùà á separate ẹ̀. Ẹ má gbàgbé, òkùnkùn lélẹ́dùà kọ́kọ́ dá kó tó dá ìmọ́lẹ̀. Lẹ́yìn tí Elédùà dá ìmọ́lẹ̀ tán, òkùnkùn sápamọ́ kíjokíjo ni. Torí náà, bákan náà ni òótọ́ àti irọ́, àwọn méjèèjì, nígbà tí irọ́ bá bẹ̀rẹ̀ sí jáde, á loud gan, á loud gan, everybody wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Lásìkò yìí ló yẹ kíkó wa wá ní sùúrù, ká ṣe ìwádìí dáadáa ká tó bẹ̀rẹ̀ sí crucify. Kò sẹ́ni tí ò lè parọ́. Ọmọdé ń parọ́, àgbàlagbà ń parọ́. Kò sí ẹ̀dá kan tó wà láyé tí ò kí ń parọ́. Ṣùgbọ́n Yorùbá ní parọ́ kí n níyè, ẹ̀tẹ́ ló mú wá. Nígbà tí òótọ́ bá wá jáde tán yìí, ìṣẹ́jú kan ni a kàn overtake irọ́. Wá wò pé ah, àṣé irọ́ ni lágbájá ń pa. Torí náà, tó bá ń bà yín lórúkọ jẹ́, wọ́n ń parọ́ mọ́ yín, wọ́n ṣépè fún wọn, ṣe ẹja continue. Ilẹ̀ Yorùbá ó tóbi ju ẹnikẹ́ni lọ. Ilẹ̀ Yorùbá ó ní agbára ju ẹnikẹ́ni lọ. Ilẹ̀ Yorùbá tóbi ju àtìrandíran mi, from the first generation to the last generation. Báyé bá ń jẹ́ ayé, tọ̀run jẹ́ ọ̀run. Torí láìsí ilẹ̀ Yorùbá, kò lè sí èmi. Identity mi ti parí nìyẹn, ó parẹ́ yányán. Torí náà, tá a bá ń ṣe, tá a bá ráwọn èèyàn púpọ̀, ẹ jẹ́ ká continue. Máa fi fọ́nrán kan hàn wá. Ọ̀gbẹ́ni kan wà èyí tó mú kòkó Tó mú délẹ̀ Ghana. Ẹ jẹ́ kí a farabalẹ̀ ká gbọ́ ẹ o, ẹ jẹ́ ká gbọ́.
Thinker. A young man who left the shores of Ghana in the latter of the 1800s.
Ó ní ọ̀dọ́mọkùnrin kan tó kúrò ní Ghana ní 18th centuries àbí 19th centuries, 19th century ní 1800 upward, before 1900, ìyẹn ní 19th century. Ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ o.
His name was Tetteh Quarshie. He traveled to a small place called Fernando Po in Equatorial Guinea now. He worked plantain farmer, almost a slave. He was not a middle level worker. He was not a high level worker. He was just a worker. But when he left Fernando Po, he brought with him a few cocoa pods. Incidentally, he came from Teshie. But he went to the mountains, the Aburi Mountains, went to Akropong, eventually settled in Mampong, planted his first seeds from the cocoa that he brought. He didn't have much success very early. By 1879, he planted the first seeds in Mampong.
Ẹ máa wo date tó gbin the first cocoa ní Ghana, 1879. Àwọn ẹ̀kọ́ kan wà tí mo fẹ́ ká kọ́ nínú ẹ̀kọ́ yìí lónìí. Ẹ̀yin tẹ́ ń wo pé à èmi nìkan ni o, kò séèyàn kankan, gbogbo èèyàn tí wọ́n ti fi mí lẹ̀, wọ́n ti sọ mí lórúkọ tí ò ṣe tèmi. Mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan nínú ẹ̀. Àbí à ṣé èmi nìkan ni? Ṣé èmi nìkan lọ́mọ Yorùbá ni? Èmi nìkan kọ́ jọ, àwọn tó kù wọn. Ọlọ́run fẹ́ mọ̀ọ́mọ̀ kọ orúkọ tiẹ̀ sínú ìwé ìtàn ni. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nìkan kọ́ lákìkanjú tó wà nílẹ̀ Yorùbá. Àwọn tó lórúkọ ju olóyè Sunday Ìgbòho wà ń bẹ̀ o. Àwọn tó lágbára ju Sunday Ìgbòho wà ń bẹ̀ o. Mi ò tiẹ̀ rí mọ́, kò sí mọ́, torí Ọlọ́run ti fún ní agbára tó ju agbára lọ. Àwọn onílẹ̀ títí lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tó jáde, èèyàn mélòó ló mọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà ẹ́? Now, olóyè Sunday Ìgbòho ó take care upon himself wípé àá kí ló dé? Ṣùgbọ́n kò wò pé à ṣèbí governor Ọ̀yọ́ wà ń bẹ̀, ṣèbí àwọn àgbààgbà Yorùbá wà ń bẹ̀, àwọn lọ́balọ́ba wà ń bẹ̀, àwọn òjòyè níjòyè wà ń bẹ̀, àwọn tó ní fọ̀tólè kọ́nọ́nà wà ń bẹ̀ tó ju tèmi lọ náà tó hàn lè dáhùn. Ṣùgbọ́n ó dìde, ó fi ẹ̀mí ara ẹ̀ jì, ó fi ẹ̀mí ara ẹ̀ wéwu. Tẹ́ bá wò ó, lára àwọn ewu tó fi ẹ̀mí ara ẹ̀ là, ó wọ inú odò lọ láti wọnú igbó lọ bá àwọn Fúlàní. Ẹ rò pé ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó pàdánù nìkan ní the only thing tó lose? No. Kálẹ́ni tí ò tó tán, tí ò pé tán lọ́mọkùnrin, ọjọ́ tó lọ bá Sẹ́ríkí ní gàngàn, ọjọ́ yìí ni wọn ò bá ti dẹ̀mí ẹ̀ légbodò. Ẹ mọ̀ pé wọ́n yìnbọn fún lẹ́ẹ̀mejì lọ́jọ́ yẹn tí gbogbo wa rí, tí ò kì í ṣe pé wọ́n ní wọ́n pé wọ́n sọ pé wọ́n wí. Ṣùgbọ́n torí pé àwọn onílẹ̀ wà lẹ́yìn ẹ̀, ó la inú ewu yẹn kọjá. Ìjọba lérí lẹ́ka, má gbìyànjú ẹ o, má ṣe o, ó ní dandan ní tàìdán ìràwọ̀ ìràwọ̀ ò ní dájọ́ ilẹ̀ kó sun òkè. Ṣùgbọ́n lẹ́ni ẹjọ́, nínú gbogbo àwọn alágbára tó wà nílẹ̀ Yorùbá, alágbára mélòó lẹ́ni ni mò ń sọ o, alágbára mélòó la lè dárúkọ ẹ̀ka tó dárúkọ bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho? Kò sí ẹni náà nílẹ̀ ayé yìí. Torí náà, ìwọ tó ń ṣe tó rọ́lùrànlọ́wọ́ bí tó wà, continue máa ṣe nìṣó. Àwa ọ̀dọ́ tá à ń retí káwọn tó wà lókè òkun fowó ránṣẹ́ sí wa, tó wọ́n fowó ránṣẹ́ sí wa, ẹ jẹ́ ká continue ládùúgbò wa, ládùúgbò wa. Ẹ má jà rìn jìnnà. Èyí tá a bá lè ṣe ládùúgbò wa, ẹ jẹ́ á ṣe é. Mo lè sọ fún yín, láti ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀, gbogbo super sticker 10 send sí mi, mi ò gba ₦1 rí lórí YouTube. Fún àgbà tí mo lọ wo orí YouTube gan, mi ò mọ bí gbogbo owó yẹn ṣe ń lọ. Bí ẹni tó bá mi set YouTube ńgbà kan rí, bóyá òun ló divert kíní yìí sínú account ẹ o, mo ṣe máa lọ findings, ṣe findings ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa YouTube dáadáa, Bí mo ṣe lè ṣe é, tó bá jẹ́ pé inú another account ló ń lọ, ẹ jọ̀ọ́, ẹ contact mi lẹ́yìn ètò. Ṣùgbọ́n mo mọ̀ pé bó pẹ́ bóyá, bó bá jẹ́ èèyàn ló ń ṣe é, àṣírí ẹ̀ máa tú. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn míín wà tẹ́ pé wọn ò gba owó lórí YouTube yìí torí ìdí ilé tiwa ni. Àwọ̀ wípé à lẹ́ni o, kò sówó íńtánẹ́ẹ̀tì o, lọ́la o, kò sí kinní kan náà, a máa remain focus ni. Bàbá mi tí wọ́n fi $50 ránṣẹ́ sí níjẹta, ìyá yìí tún ti fi $200, wọ́n ti fi ránṣẹ́ sí yín o, wípé ká fún yín pé kẹ́ fi wá nǹkan ṣe. Sòtòrí náà, láṣẹ Ọlọ́run, tó bá di lọ́la, èmi á gba owó yìí, màá send ẹ̀ sí yín pẹ̀lú àṣẹ Èdùmàrè. Kí ni kí n sọ fún Koiki sir, bàbá mi Mickey Babs? Ẹ jọ̀ọ́ sà, ṣé lè bá mi tẹ̀ sí ojú àgbàgbé? Torí náà, ẹ ṣé gan, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Ẹ jẹ́ ká túbọ̀ máa tẹ̀síwájú. Ẹ wo ẹni yìí, ó lọ sí ibi tó ń pè ní Gabon lẹ́ni, ibẹ̀ ló ti mú kòkó àkọ́kọ́. Ó lọ ṣiṣẹ́ bí ẹrú ni. Lẹ́yìn tó ṣiṣẹ́ fún ọdún díẹ̀ tí ò rí owó kankan, ṣùgbọ́n ó kó kòkó yìí, ó kó wálé, ó gbìn ín lọ́dún 1879. Ẹ jẹ́ á máa bá lọ.
By 1991, that is between 1879 and 1891, that's about 12 years. Ghana exported its first cocoa. 12 years after the first man planted the first seed, we exported the first cocoa. Can you imagine how many bags we exported? Two bags.
Ṣẹ́tìrì, between 1879 and 1891, 12 years tó ti ń gbin kòkó yìí, ó kà ó export kòkó àkọ́kọ́ lọ́dún 1891, ọdún 12 lẹ́yìn ọdún tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tó bẹ̀rẹ̀, tó kọ́kọ́ gbin kòkó àkọ́kọ́, àpò kòkó méjì péré, 79 79 kg méjì ní kòkó àkọ́kọ́ tó ń kọ́kọ́ export ní Ghana. Ẹ wá wo àárín ọdún 12 yìí, mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan bẹ̀. Láàárín ọdún 12 yìí, ó ṣe wàhálà, ó máa roko. Àwa tá a bá ti ṣe iṣẹ́ kòkó rí la mọ nǹkan tó entails láti ṣiṣẹ́ kòkó lóko. Ẹ máa gbin kòkó, àsìkò òjò lẹ máa gbin kòkó o. Tó bá hù, ẹ máa roko sí, ẹ roko sí, ẹ roko sí, ẹ roko sí, ẹ roko sí. Nígbà míì, tó bá dé àsìkò ọ̀gbẹlẹ̀, tẹ àgàgà tí ọ̀gbẹlẹ̀ ẹ bá mú gan, àwọn kòkó ẹ̀ wọ́n lè kú. Àtàbí tẹ bá gbin kòkó sórí yangi àbí ibi tí ó jẹ́ ilẹ̀ òkúta, ó máa èmi ti lè ga kó ti fẹ́ bẹ̀rẹ̀ sí í so, á kàn déédéé kùnú, á rí pé ó wọ́wé. Ẹ máa roko sí bí ọdún 2 3, á bẹ̀rẹ̀ sí ní mú èso jáde. Ẹ wá wo processing ẹ̀, ẹ máa fi fárífárí, ẹ oògùn dúdú, oògùn kòkó, ẹ fi ẹ tọ́jú, ẹ ṣe gbogbo ẹ̀. 12 years later, pẹ̀lú sùúrù, pẹ̀lú ìfọkànsìn, consistency olómátà. Ká nígbà yẹn ó ṣe lọ́dún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ìkẹfà, ìkeje, ìkẹjọ, wá wò pé ah, ó ti sú mi. Ọ̀rọ̀ àwa dàbí ọ̀rọ̀ bàbá olówó tó ralẹ̀, tó ń wá góòlù. Ó wa kùsà ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, kò kan góòlù. Ló wá sọ fún àwọn ọmọ onílẹ̀ pé ẹ fún mi lówó mi padà. Ọ̀dọ́mọdé kan ló wá débẹ̀ pé ẹ talẹ̀ yìí fún mi. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbẹ́ kùsà yìí. Ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ńgbà tó máa fi pé oṣù kan, ló bá já sí góòlù tó pọ̀ lọ rẹpẹtẹ. Torí náà, consistency ó sì ń ṣe lẹ́ni, kò tí ì yọjú. Ẹ jẹ́ continue àti fẹ́ẹ̀ débẹ̀, ẹ má já wẹ̀yìn. Títa ríro là ń kọlà nínú òfin, nínú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ a máa gbó. Àwọn tá a wà nínú oko tó yẹ pé inú oko rán bí wá sí, èso kan wà nínú oko tó ń pè ní pàǹdọ̀rọ̀. Pàǹdọ̀rọ̀ máa ń gùn gbọ́ọ̀rọ̀ báyìí ni. Tó bá ti ń so, atẹ́gùn máa gbé lọ báyìí, ó máa gbé lọ báyìí, kò ní sinmi rí ní one second. Pàǹdọ̀rọ̀ kì í ní sinmi. Atẹ́gùn máa ń gbé lọ báyìí ni, á fẹ́ lọ síwájú, á fẹ́ padà sẹ́yìn, á fẹ́ sọ́tún, á fẹ́ sósì, á fẹ́ káàkiri. Ṣùgbọ́n bó ṣe ń fẹ́ kiri yìí tó náà, òun náà ló tún lókun tó ń dàgbà sí.
Jábọ́ rí, inú ẹ̀ ló máa ń gbó sí. Torí náà, nínú àdójúkọ tá à ń dojúkọ yìí, onílẹ̀ Yorùbá máa ti dúró. Wọ́n ní ohun tá a bá jìyà fún kì í lè pọ́jọ́, ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. A lè gba ilẹ̀ Yorùbá peacefully pé àti ẹ̀ṣiṣẹ́ kankan àgbégbèsè, à ń láti gbé òru, à ń láti ṣèṣọ́ ọ̀sán, wàá ṣèṣọ́ òru, wàá ṣèṣọ́ àjìn. Ìjà máa wáyé láàárín ìwọ àtìyàwó ẹ, láàárín ọkọ ẹ àtiwọ, láàárín ìwọ àtàwọn ọmọ, láàárín àwọn mọ̀lẹ́bí, láàárín àwọn ọ̀rẹ́, níbi iṣẹ́ ìjà máa. Ṣùgbọ́n ohun tó mọ̀ yìí, tó gbé dání yìí, kò sẹ́ni tó ń jà fún ilẹ̀. Àwọn kan ló wá sọ pé òpònú èèyàn ló ń gbèjà òkunlẹ̀, ló ń gbèjà ìlú. Àwọn tó rí wọn ò pé ló máa ń sọ bẹ́ẹ̀ pé òpònú èèyàn ló máa ń gbèjà ìlú. Àwọn ló dá ìlú tó wà yẹn lẹ̀ gangan? Ẹ lọ wádìí wọn. Ẹnìkan ló máa ń tẹ̀lú dó, ẹgbàágbèje èèyàn ló ń gbé ń bẹ̀. Ẹnìkan tó máa wá tẹ̀lúdò yìí, orúkọ rẹ̀ wà ní parẹ́ títí láéláé. Wọ́n á máa dárúkọ ẹni pé, "Ah, lágbájá báyìí ló tẹ̀lúdó." Torí náà, tí ìlú yẹn náà tábà àwọn ogun bá fẹ́ kó wọn lọ, ènìyàn kan ṣoṣo ló máa ń lérí ogun, ló máa ń darí ogun, àti àwọn díẹ̀ wájọ jà á. Nígbà tó bá wá jà á tán, gbogbo aráàlú á máa wá máa gbádùn. Why don't you be one of those people, few people? Èèyàn kan ṣoṣo leléyìí. Ẹ wá wo ipò tí Ghana wà lénìí nínú àwọn tó ń produce kòkó.
But by 1910, from 1879, 1910, 31 years, is that right? 31 years. Ghana had become the leading producer of cocoa.
Ṣé ti gbọ́? Within 31 years, Ghana has become the leading producer of cocoa between 1879 and 1910. Is it up to 31 years? Not up to 31. Okay, yeah, it's 31 years. 1879 to 1910. Ẹ wo consistency yẹn, ẹ wo bó ṣe wà. Continuity, ẹ wo bó ṣe wà. Side distraction, ó gbé kúrò ń bẹ̀. Kò jẹ́ kí anything distract attention o. Torí àwọn sọ pé ènìyàn kan ló ń lànà, ẹgbàágbèje èèyàn ló ń rìn ín. Ẹnìkan ò lè sọ pé òun jà, òun gba ìlú lẹ̀, kó wá lóun nìkan lòun fẹ́ rúlẹ̀. No. Torí náà, àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká di etí wa báyìí sí àwọn messages tí ò yẹ ká máa gbọ́. Àwọn àwa, wọ́n ní ẹni tó bá wọ bàtà ló mọ ibi tó ti ń ta òun lẹ́sẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa gógó la mọ irú ìyà tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́, àwa la mọ nǹkan tá à ń pass through. Àwa la mọ irú ìyà táwa ń jẹ lọ́wọ́, àwa la mọ nǹkan tá à ń pass through. Àwa náà la gbọ́dọ̀ mọ báwo gangan la ṣe máa rí ọ̀nà àbáyọ, la ṣe máa kúrò nínú ìṣòro yìí. Ìgbésẹ̀ wo gangan làwa fẹ́ gbé? Mo fọ alálẹ̀ bẹ̀ wá, ẹ má jẹ́ kí anything kó distract wa, àbí kí anything kó discourage attention wa, àmì kó discourage wa. No! Máa ń sọ̀rọ̀ kan mọ́, gbogbo wa la ní sleeping giant, òmìnà tó ń òmìrán tó ń sùn, tó ń han oorun. Gbogbo wa pátá la ní tó wà nínú wa. Gbogbo wa la ní òmìrán kọ̀ọ̀kan ó kéré jù, that is giant. Ṣùgbọ́n nítorí pé tó o bá lo òmìrán yìí, wọ́n máa ń pè ńgbà náà, wọ́n máa ń pè ní sleeping giant. Ìyẹn òmìrán tó ti sùn, tó ń han oorun, sleeping giant. Ó wá dìgbà tá a bá wá jí òmìrán yìí dìde káwa tó lè ní ẹ̀mí ìgboyà láti kojú ogun tá a fẹ́ jà yìí. Tó bá jẹ́ lòmíì pẹ̀lú nǹkan tó lóye Sunday Igboho là kọjá, àní mo ti yọwọ́ yọsẹ̀ ni. Ó sì sọ fún wípé ẹ̀jẹ̀ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá á ṣàn nílẹ̀ Yorùbá lọ́jọ́ náà. Wọ́n ní ibi tó bá lè là ń bá ọmọ ọkùnrin. Àwa ọ̀dọ́, ẹ jẹ́ kán bá wa níbi tó le. Táwọn bàbá wa, àwọn ìyá wa bá ní kò lè ṣeé ṣe, ẹ jẹ́ á sọ fún wípé ó ti ṣeé ṣe. Tó ń bá ní ẹ má ṣe é, ẹ sọ fún wọn wípé kó sọ fún yín, kó fún yín ní ìdí tí wọ́n ṣe sọ wípé ẹ má ṣe é. Kí nìdí?
Ó tẹ́ yín lọ́rùn bá a ṣe ń jìyà yìí? Àbí níbo lẹ gbówó sí fún wa ń sìn? Níbo ni ẹ gbówó sí fún wa? Ẹ má jẹ́ ń tàn yín, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló ti ń dìde wípé àwọn tó ti ń approach àwọn èèyàn tó kọ̀wé níjọ́sí wípé tá a bá gbalẹ̀ Yorùbá, àwọn kan bá àwọn kan bá àwọn kan báyìí, báwo làwọn ṣe lè wá sílẹ̀ Yorùbá káwọn wá establish ẹ̀? Tí èmi gangan witness fúnra mi, tí ò kì í ṣe pé bí wọ́n ní wọ́n pé wọ́n sọ pé wọ́n ní orílẹ̀-èdè, àwọn orílẹ̀-èdè lèmi ń sọ o. Ilé ò kì í ṣe àwọn tó contact bàbá Akíntóyè àbí contact ìyá Onítìrí o, tó contact àwọn agan tá à ń kọ lẹ́tà káàkiri, kẹ́ lè mọ̀ pé àwọn orílẹ̀-èdè yìí ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀nà táwa ń gbégbà kì í ṣe ọ̀nà ìjà, ṣùgbọ́n tíjọba Nàìjíríà bá yọwọ́ ìjà o, ilẹ̀ Yorùbá máa defend ara wọn. Tá à ń sọ nìyẹn, tá à ń pariwo. Ẹ kó kúrò ń bẹ́ẹ̀, ẹ dá padà wípé Yorùbá a fẹ́ dógun lẹ̀, ẹ dá padà. Owó bàbá Ìjẹ̀bú ni, kò sí ní tó jogun. Ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́, àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ á gbọ́ fídíò yìí tán.
Between 1910 and 1980, Ghana was the world's largest exporter of cocoa. The cocoa in Ghana had become the leading producer. But by 1910, from 1879 to 1910, that is just about 31 years, is that right? 31 years. Ghana had become the leading producer of cocoa. Between 1910 and 1980, Ghana was the world's largest exporter of cocoa. The cocoa industry became the foundation of our economy. Currently, more than 40% of all our export earnings come from cocoa. It occupies about 10% of our gross national product. Why am I?
Now, ẹnìkan ló ṣe léyìí o, ṣùgbọ́n ní Nàìjíríà wọ́n máa ń fawọ́ aago sẹ́yìn ni. Àwọn orílẹ̀ ẹgbọ́ ọ̀rọ̀ bàbá Ológun Lolúwa lánàá, wọ́n ní àwọn ní oko ọ̀pẹ. Àwọn wọ́n máa wá sọ pé ṣé product Malaysia òun ló wá ń tà nígboro lẹ́ni gẹ́gẹ́ bí igi ọ̀pẹ? Meanwhile, Malaysia yìí ló wá gba igi ọ̀pẹ lọ́dọ̀ wa, tó gba èso palm kernel tó wá gbà lọ́dọ̀ wa o. Níbo ni Nàìjíríà wà lẹ́ni? From grace to grass. Ṣó wá yẹ kí ọlá máa lọ sẹ́yìn ni àbó yẹ kó máa lọ síwájú as a nation tó ń pera wọn ní giant of Africa? Ṣe bó yẹ kọ́lá máa lọ wájú ni? Ọlá Nàìjíríà ń padà rẹ̀yìn ni o. Ọlá Nàìjíríà ó ń padà rẹ̀yìn. Kí ni population Nàìjíríà? Mo gbọ́ program Koiki kan ní ìrọ̀lẹ́ yìí tí mo kàn play padà, ó ti ṣe tán kí n tó wò ó. Ní the population of Denmark is about 5 million plus, but passport wọn is number 5 in the whole world. Their GDP is over $300 billion. Kí ni GDP Nàìjíríà? Nàìjíríà láti pẹ̀pẹ̀ ilẹ̀ pẹ̀pẹ̀ ti today, Nàìjíríà GDP wọn minus ni, -5, -10%, -15%, -20% ní GDP Nàìjíríà every year. Inú position yìí lẹ sì fẹ́ máa continue. Ẹ ṣeun púpọ̀, bàbá mi Túndé Adéyẹyè. Wọ́n ní the Olóyè's voice is a striking thunder. Yorùbá nation enemies will pay brutally, be it the politician, the politician or the Fulani olórí burukus, not excluding the evil Yorùbá obas. Náà ṣe máa jẹ́ nìyẹn. Ẹ má mikàn, ẹ má fòyà, ẹ má mikàn, ẹ má fòyà. Wọn ò bá ní Kóìkí ni o, Ìjìnlẹ̀ Marcus náà, àwọn náà fẹ́ dógúnlẹ̀, so be it. Àwọn náà fẹ́ dalẹ̀ Yorùbá rú, so be it. Ẹ ṣera yín lọ́kàn lé. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dé, tó bá dúró tán, ẹ mọ àwọn tó dúró Àtàwọn tí ò dúró, àwọn tó fẹ́ kílẹ̀ Yorùbá dúró àtàwọn tó ń bẹ̀rù, àwọn tó ní ọkàn àtàwọn tí ò ní ọkàn. Àwọn kan ti sọ pé tí a bá ṣe declaration lẹ́ni, wọ́n máa wá gbé ìjìnlẹ̀. Yes, kò sí wàhálà. Tó bá gbé ìjìnlẹ̀, it's none of anybody's business, none of anybody's business. Now, bí Kóìkí ṣe mú rẹ̀ gírí tó ń kàn tó ń sọ lójoojúmọ́ sẹ̀ pé àfi tílẹ̀ Yorùbá bá dúró, bí Black Lion náà ń sọ sẹ̀ pé àfi tílẹ̀ Yorùbá bá dúró, Lady K àtàwọn tó kù tó ṣe ń sọ, tó lóye Adéyẹmọ Ìgbòho náà sọ pé àfi tílẹ̀ Yorùbá bá dúró sẹ̀. You too can do the same thing. You can do the same thing. Do not allow anybody to dictate your future for you. Future tá a bá plan fún, a lè rí o. We cannot see it. Wọ́n ní what a heart can conceive, it can achieve. Tó o bá conceive that positivity, o ò lè ever achieve greatness in life. Never. Negativity and greatness, wọn ò lè ever work together. Àní fàtọ́ tó bá gbé negativity, tó bá gbé síwájú positivity, tó bá, I mean, tó bá gbé negativity àti greatness, which is negativity and positivity, ó wá mú wọn wá add wọn papọ̀, ó máa di negativity ni. Minus plus plus is equal to minus. Minus ló máa fún ẹ. Ìyẹn ni pé ìjákulẹ̀ ni at the end of the day.
Giving you all the statistics because one man carried the economy of a country. A generational thinker is one who is able to sow seeds for the future. A generational thinker who is only committed to what he wants to enjoy today, but somebody who says, if I run with this race, I must make sure the next generation does not run my race. The next generation must run its own race. I must empower the next generation.
Ṣé ti gbọ́? This is how it should be. Lay your life down. Wọ́n ní ẹni tó bá du ẹ̀mí ẹ̀ á pàdánù ẹ̀, ṣùgbọ́n ẹni tó bá ju ẹ̀mí ẹ̀ nù á ṣe kí ni? Á rí he. Do not prepare the rough road for your children, but prepare your children of the next generation for the rough, rough road. Why? Because kí ni ìyàtọ̀ tó wà láàrin méjèèjì? Nígbà tó bá prepare rough road fún àwọn next generation, ó dàbí orò tá à ń ṣe tá a fìdí ẹ̀ hàn ọmọ ni, ó máa padà parun. Kí ni advert effect pé à ń prepare road for the next generation or à ń prepare road fún ọmọ wa? Advert effect ẹ̀, negativity ẹ̀ ni wípé nígbà tó bá débi tí ọ̀nà tó smooth dé, tó bá dé end of that place, tó bá máa fi wọnú ọ̀nà tí ò da, wọn ò ní mọ̀ láti rìn. But when you prepare your children of the next generation for the rough road, àwọn gbogbo á lè mọ how to work, how to construct the road láti lè jẹ́ kí ọ̀nà yẹn kó smooth. Wọ́n á ṣe in such a way tó yẹ pé àwọn gógó fúnra wọn ò ní lè fẹsẹ̀ kọ. Tó bá wá débi tó rough, wọ́n á lè mọ báwọn ṣe máa tún ibẹ̀ yẹn ṣe. Now, owó á mú gbogbo ilé ayé wá wà mọ́yà, only you. Àbí ìwọ tí wọ́n plan, wọ́n promise ẹ ní ipò, o gbọ́ kùkù òjò, ó ń dominú agbádànù at the expense of your people. Wà á tẹ́ láyé, wà á gbọ́ lọ́run nígbà tó bá yá, torí kò sí ẹni tó ń ta ara ilé ẹ̀ lọ́pọ̀ tó ń rà lọ́wọ́n. Èèyàn kan ṣoṣo lélẹ́yìí tó prepare more than 40% of a country's GDP. To prepare country's GDP, more than 40% of a country's GDP lónìí kan ṣoṣo nígbà yẹn.
So what are you doing today? What do you want to contribute to Yorùbá nation? Kí ni nǹkan tẹ́ ń ṣe gangan fún ìtúsílẹ̀ àti òmìnira ilẹ̀ Yorùbá? Ṣé kìí ṣe wípé àwọn tó ń gbé sókè wọ́n gbìyànjú láti fà á wálẹ̀ instead of you to stand and contribute positively to this journey? Ṣé kìí ṣe pé àwọn olóṣèlú kan ti gbé owó wá fún ẹ àbí wọ́n promise ẹ ní ipò, because of this ó ní pé kò ní í ṣe é ṣe sẹ́ẹ̀? Ẹ máa dì í o, ẹ máa kà á o, torí pé àríṣe ńlá àríkà, àríkà ní bàbá àrègún. Èyí tẹ́ bá ṣe lénìí, ẹ máa ròyìn bó dọ̀la. Ènìyàn kan ṣoṣo leléyìí. Ẹ rò pé tẹ́ ṣe ń ṣe lénìí, àwọn èèyàn kan ṣe bíi pé àwọn ò rí yín. Gbogbo wa pátá ní ìwé ìtàn tí wọ́n ti ṣíwé ìtàn tó ń kọ gbogbo nǹkan tá à ń ṣe, wọ́n ń kọ ọ́ sílẹ̀ fún kálukú wa. Now, ẹ wo iye years yẹn. Mo mọ̀ pé by 1879, arákùnrin tó ṣiṣẹ́ yìí, ó kéré kò kéré, á ti pé ọmọ 20 years. Kò lè sí láyé mọ́ lénìí o, kò lè sí láyé mọ́ lénìí. Ẹ wá wò ó, wọ́n ṣe rántí orúkọ ẹ̀ títí ayérayé, títí ayérayé ni. Ìpè ta ló kọ́kọ́ mú kòkó wọ Ghana? Wọ́n dárúkọ ẹ̀ sí o. So torí náà, ẹ̀yin ọ̀dọ́, àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde, káwa náà kọ orúkọ tiwa sínú ìwé ìtàn, torí tá a bá kọ orúkọ wa sínú ìwé ìtàn, ẹ̀hẹ́n, àwọn ọmọ ọmọ wa máa jẹ, wọ́n máa jẹ́ lọ, wọ́n á máa jẹ́ lọ, wọ́n máa jọrọ ẹ lọ. Ìyá wa sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ kan ní àwọn meet arákùnrin kan l'Amẹ́ríkà. Ó fẹ́ gba loan, ó fẹ́ ṣí company kan lẹ̀ ni. So wá béèrè fún grant lọ́wọ́ ìjọba. Onígbà tí wọ́n gbé record ẹ̀, kíní document ẹ̀, mímọ́ mímọ́ bẹ́ẹ̀ ṣe máa ń pè yín brokers, ó ní tó ń gbé dé bank, onígbà tó ń wo credit record ẹ̀, ó ní lady banker yẹn kàn sọ pé, "No way, sorry, we can't grant you this loan." Ó ní ok, kò sí problem. Ó ṣe gba báǹkì bòmíì lọ nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n grant ẹ̀ fún. Lady tó ní pé kò wọ́n lè grant ẹ̀ ní credit ní loan yẹn, wọ́n sack lady yẹn. Wọ́n ní ìgbà táwọn máa wádìí lọ wádìí bọ̀, wọ́n ní wọ́n sọ pé, à, ṣé o mọ̀ pé ìkan lára àwọn descendants grandfather of America, àwọn tó jà fún America, ìkan lára àwọn descendants wọn òun lẹ́ni yẹn? Bó tiẹ̀ jẹ́ pé yes, ó ń jẹ ayé fàmílétè tuntun, but ó sì ń enjoy iṣẹ́ táwọn bàbá ẹ̀ ṣe sílẹ̀. Ẹ má wò pé bí ọmọ ọdún mélòó ni mí, after all, ọmọ ọdún mélòó ló kù tí mo fẹ́ lò? Ẹ wo, ẹ jẹ́ ń jẹ nǹkan tí mo bá lè jẹ jàre, torí nítorí ẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Mo sọ story bàbá kan náà. Bàbá yẹn ò lọ́mọ láyé o. Ó dáko, ó lóko kòkó tó pọ̀, ó nílé lábúlé, ó nílé nílùú. Bàbá yìí wá wò pé à, ilẹ̀ ti ń ṣú, ilẹ̀ ti ń ṣú, ilẹ̀ ti ń ṣú, kí ni mo fẹ́ ṣe? Ó mú gbogbo oko ẹ̀, ó tà á mọ́lẹ̀mọ́lẹ̀. Ó lẹ́nikẹ́ni ò ní jogún òun tẹ̀. Ilé tó wà lábúlé, ó tà á dà, gbogbo nǹkan ìní ẹ̀ ó tà á. Ó wá bẹ̀rẹ̀ sí fi jẹun lónìí kan. Kò kú níyàwó, kò lọ́mọ. Kábíyèsí Elédùmarè. Nígbà tó jẹ gbogbo ẹ̀ tán pátá, Ọlọ́run fún láyò, ó jẹ gbogbo ẹ̀ tán lónìí kan, kò fún ẹnìkan jẹ nínú gbogbo owó yìí bó ṣe tó, bó ṣe pọ̀ tó. True life story ni o, true life story. Àwọn tó mọ̀ mí lórí ètò yìí, tó mọ̀ mí délédélé, tó mọ agbègbè ibi tí mo sọ yìí, wọ́n á máa jẹ́rìí pé, ah, bàbá lágbájá ni o. Ìní dárúkọ wọn. Ìgbà tí bàbá yìí wá ná gbogbo owó ẹ̀ tán, ó wá padà sílé bàbá ẹ̀, òun gbé ńlé bàbá ẹ̀. Ee, Ọlọ́run má jẹ́ ara rẹ̀. Lẹ́yìn tó ti ná owó yìí tán kan claro, àìsàn yìí wá bẹ̀rẹ̀ sí ní ó bá dé wẹ́rẹ́, bí eré bí àwàdà, bí eré bí àwàdà, bàbá yìí ò lè rìn mọ́. Ẹ má jẹ́ ntàn kí bàbá yìí tó kú, ìdín jáde lára ẹ̀. Kò wá sẹ́ni tó lè tọ́jú, tó fẹ́ tọ́jú ẹ̀ mọ́, tó fẹ́ súnmọ́. Ìjì ń jáde lára bàbá yìí kó tó kú. Ó gbàdúrà ikú kó tó kú ni.
Ó ń ṣèdí di jáde lára ẹ̀ lọ́wọ́lọ́wọ́. So torí náà, torí mi ìfẹ́ ṣe fáwọn ẹlòmíì jẹ ẹ̀mí ìlè dá tí n bá tiẹ̀ dá ṣe ṣé orílẹ̀-èdè mi nìkan ni. Go to hell. Tó o bá ṣe, Ọlọ́run àgbẹ̀lòmíì dìde o. À ń pàrọwà fún ẹ pé kó má jóná mọ́lé ni. Tó bá jóná mọ́lé, kò sí tá a fẹ́ fi irú ẹ̀ ṣe. Wàá kàn jóná mọ́lé for give for fun tí ò sí nǹkan tó máa fi irú ẹ̀ tó máa fi ṣe.
A generational thinker thinks beyond his personal needs. They sow seeds for the future. A generational thinker must plan at least for four generations ahead of him. If you read the Bible, every blessing of God, he says, is to the third and fourth generation. When God blesses you, it has generational consequences in the same way if he curses you. If we are going to take charge of the future, we have to be generational thinkers. That means that for everything you do, you have to think of the person who is coming after you. And make sure the person coming after you will not be worse off, but will be better than you are. In very, very little things that we do, we must build capacity for the future. And we must power the next generation. A generational thinker, which is what I'm asking from you today, is a person who says, my life is not just about me, it's about the person coming after me. If you are a generational thinker and you even go to the restaurant to eat food and it's a buffet, you think about the person who is coming after you, not yourself alone. So you don't clear all the food on the buffet table simply because it's available to you. A generational thinker says, by when I leave, the next person coming after me should not be empty. A generational thinker says, it's not just about me. I must make sure those coming after me have it easier than I had it. A generational thinker says, I want people to stand on my shoulders to go higher so that in this generation they'll be greater than me and my generation. In little, little ways, when you are a generational thinker, when you have used something and you are giving it to somebody else to use, you give it to the person in a better shape than you found it. A generational thinker says, if you rent a house and you are leaving the house after your rent is over, you keep the house in a good condition and you paint it so that the next tenant does not have to come and repair your problems. A generational thinker says, if I go for a public gathering like this one and I drink water, I don't want to give a burden to the next group. I want to make sure I carry my own burden so the next generation does not start by carrying my burdens. A generational thinker is thinking about the next person on the line. I'm telling you, Africa, I'm telling you, my friends, if we want to make an impact, we have to stop just thinking about ourselves. We have to be generational. We have to invest into the future.
Now, I challenge all our leaders today. Think about the future generation. Ẹ má ro selfish interest yín, ẹ ro tàwọn tẹ̀ ń jà fún. Àwọn ẹlòmíì tí ń pín ipò mọ́ra wọn lọ́wọ́ lórí ilẹ̀ Yorùbá tá àti débẹ̀. Tó o mọ̀ bóyá lé ní bóyá lọ́la, wọ́n ti ń pín ipò mọ́ra wọn lọ́wọ́. Wọ́n rè bàtà bá débẹ̀ tán, táwọn ọmọ Yorùbá bá láwọn ò fẹ́ ẹ, ṣe nǹkan tó máa wọ́ tiẹ̀ táwọn ọmọ Yorùbá máa lè sọ pé yes, àwọn fi ọwọ́ sọ̀yà fún ẹ pé ìwọ gangan lóye tọ́ sí. Ẹlòmíì máa lóun ò dúró yìí, òun ò ṣe nǹkan kan. Àwọn ọmọ àwọn èèyàn á ní dandan àfi tó bá débẹ̀ sẹ́ẹ̀. Wọ́n á ní àfi dandan tó bá débẹ̀, ó fẹ́ o kọ̀, wá débẹ̀ ṣá, ìwà ọwọ́ ẹ̀ dání. Ẹlòmíì dẹ̀ wá ní òun lọ, òun fẹ́ débẹ̀, wá ní láyé àwọn ò fẹ́ lóye. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ṣe nǹkan tó wọ́ ọ̀tẹ̀ to be part of the people tó máa máa lead àwọn èèyàn ẹ̀. That is all you should be doing. That is what you should be doing.
Ẹ jẹ́ kí iṣẹ́ ọwọ́ wa kó fọhùn on our behalf, on our behalf, kó fọhùn on our behalf. Kò ń ṣe káwa máa fọhùn on behalf of iṣẹ́ ọwọ́ wa. No, kò lè work that way. So ẹ create orúkọ tó dá lénìí káwọn ọmọ yín lè ní àǹfààní láti máa dárúkọ yín lọ́la pé ọmọ lágbájá ni mí, ọmọ tàmẹ̀dù ni mí. Táwọn ní, "Ah, bàbá ẹ̀ gbìyànjú, ah, ìyá ẹ̀ ṣiṣẹ́ takuntakun, iron lady ni." Now, a ti sọ̀rọ̀ nípa àwọn generational thinkers. Ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ àwa ọ̀dọ́ gangan gan, àwa ọ̀dọ́ tá a ti rora wa pin, àwa ọ̀dọ́ tá a lérò pé a ò ní brain, àwa ọ̀dọ́ tá a rò pé a ní financial background láti lead àwọn ènìyàn àbí láti ṣe nǹkan. Do not belittle yourself. Yorùbá ní onígbá ní pé bẹ́ẹ̀ lórúkọ ká tó bá a pè é. Owó ò tí ì sí lọ́wọ́ mi, but because I believe I can do it ni mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ 5 years ago. Kí ni mo fi bẹ̀rẹ̀? Phone. Mi ò ṣe blogger right from time, right from time. Tó bá wo program láti promote Yorùbá culture ni mo wà fún. Phone àti agolo bọ́ọ̀bù ẹyọ kan kékeré báyìí mo fi bẹ̀rẹ̀. That was on the 4th of June 2016, no, 2017, 2017, I mean 4th of April 2017. That was 5 years ago. Ẹ wá wò lẹ́ni, because I believe in myself, mo ṣe bẹ̀rẹ̀ ni o, mi ò tí ì débi kankan. Tá a bá délẹ̀ Yorùbá, ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé yes, àrà wà nú. Ọlọ́run ní jẹ́ ká fara sínú dá kú. Believe in yourself. Kò sí bẹ́ẹ̀ ṣe lè kéré tó. Màá fi àwọn átíkù kan hàn wá lẹ́ni. The youngest mayor in the United States, the eighth youngest mayors in the history of United States. Ẹ wá wo age wọn, ẹ wò ó sí age tí at the age of 45, ẹ sì ń gbé lábẹ́ òbí yín. Ẹ dẹ̀ lè jókòó kẹ́ wò wípé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan, báwo mo ṣe lè dìde? Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Èmi ò lọ́lọ́run ò ní ṣe. God can do all things, but there are so many things tí ò ní ṣe, because he created you in his image and after his likeness. That is for you to be able to think for yourself. Táwọn èèyàn bá ń discourage ẹ, for you to be able to encourage yourself. Ẹ lọ wo most of àwọn èèyàn tó make ẹ lẹ́ni, most of them ò kàwé. They were not born with silver spoon. So torí pé mi ò ní experience jagunjagun, mi ò ní experience kinní kan, mi ò lè jà fúnlẹ̀ Yorùbá. You can create that name. Àmọye professor tó máa ma sọ òyìnbó ìsọnù. Iyì tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho nílé ni wọn ò lè ever ní tí wọ́n máa fi kú, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ibi ìbàjẹ́ náà wà. Wọn ò lè ever ní láyé. Olóyè Sunday Ìgbòho Adéyẹmọ ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Májàsọ́lá orúkọ ló máa ń roni, kò jàsọ́lá, wọn ò bá wọn jàsọ́lá rárá. Ọlá gangan ló tún jà nítorí olóyè. Ẹ fún mi láyè, ẹ jẹ́ ń lọ bá ọlá ló ń jà fún olóyè, olóyè kan ló ń jà fọlá, torí ó ti pàdé iyì, ó ti padà sílé. Iyì wá ń pe ọlá, ọlá wá ń jà fún lọ́tún, ó ń jà fún lọ́sì, òkìkí wá ń pọ̀ sí i. Wọ́n ní kàkà kéwé àgbọ̀n ó dẹ̀, pípele ló tún pele sí i. Kàkà kókìkí ẹ̀ ó lọlẹ̀, ńṣe lòkìkí ẹ̀ tún kàn sí. Kí lẹ́yìn náà fẹ́ ṣe, ẹ̀yin ọ̀dọ́? Ọmọdé ni mí at the age of 18. Ẹja wò ibi tó bá ti sílẹ̀ láti jiyàn ẹ̀kẹ́. Tí mo sọ pé mi ò ní pẹ́ lórí ètò lálẹ́ yìí, àti lo wákàtí 1 àti ìṣẹ́jú 25. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wálẹ̀.
Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ gbé picture wa sójú ẹ̀. Ẹ ṣeun. Oh, àwa ọ̀dọ́, àwa ló kàn. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó kó wa láyà lọ. Kò sí ní tí ẹnìkan, bàbá ńlá kó ẹnìkan fẹ́ fi ẹnìkan ṣe o. Kò sí nǹkan tí bàbá ńlá kó ẹnìkan tó fẹ́ fi ẹnìkan ṣe. The list of the eight youngest mayors in the United States. Ẹ jẹ́ á farabalẹ̀ ká gbọ́ dáadáa. Màá kà á désàlẹ̀. Mayors, like any other politicians in real positions to affect change, come in all political affiliations, religions and cultures. But the one thing that generally stays a common through line in the overwhelming majority of American politicians is their older age. That's because wisdom, level-headed thinking and composure under fire are closely tied to the experience that age can offer. Ìní pé wọ́n believe pé experience ń kọ́ o, ó máa ń ní nǹkan ṣe pẹ̀lú àgbà. Ó pàdé àgbà lọ́nà, ó ní kó kọ́ mi lọ́gbọ́n. Ta ló mọ̀ bóyá àgọ̀ ni bàbá yìí gan bá dàgbà? Kì í ṣe gbogbo àgbàlagbà ló lọ́gbọ́n. Àgbàlagbà míì wà, àgbà ìkà, àgbà òṣì, àgbà rédèrèdè rádaràda, àgbà tí ò lè tó lé làwọn àgbàlagbà míì. So irú wọn, experience wo ló fẹ́ kọ́? Ọgbọ́n wo ló fẹ́ kọ́ láti ara wọn? Instead of kó kọ́ ọgbọ́n láti ara wọn, wàá kọ́ ìranù, wèrè, òṣì, ìwà ìkà, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, èmi nìkan, àfẹ̀mí àfẹ̀mí ò lè máa bá lọ́wọ́ wọn. Tó bá rẹ́ni tó ń lọ sókè, wọ́n ṣe máa já wálẹ̀ ò ló máa bá lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ rìn súnmọ́ àwọn àgbà bẹ́ẹ̀, ìwà tó máa máa hù nìyẹn, torí àgùntàn tó bá bájá rìn, ó di dandan kó jẹ̀gbẹ́. Now, very rarely do we see younger generations elected to lead people. Why tí eléyìí ṣe rí bẹ́ẹ̀? Wọ́n ní very rarely do we see younger generations elected to lead the people. Why tó ṣe rí bẹ́ẹ̀? Because àwọn young generation gangan ò believe nínú ara wọn. Wọn ò believe nínú ara wọn. Wọ́n ti gbàgbé pé àwọn àgbàlagbà kan wà, wọ́n ti wà at the age of 50, 60, ọpọlọ wọn ò ju tọmọ 5 years lọ, kò ju tọmọ 10 years lọ. Àmì ìwà ẹlòmíì at the age of 10, ọpọlọ, brain tọ́lọ́run fún wọn, ọgbọ́n tọ́lọ́run fún wọn, ìmọ̀ tọ́lọ́run fún wọn, òye tọ́lọ́run fún wọn, ó ju ti ọmọ 50, 60 years lọ. Ọgbọ́n orí kọ́ làgbà. Ẹni tọ́lọ́run bá fún ní làákàyè oníkàkí kókó oríire. Torí náà, àgbà ò kọ́gbọ́n. That insinuation pé àwọn àgbà ló lè ṣe é, àwọn ló máa ṣe kí náà, get out, you can do better than them. Ẹ ti gbàgbé òwe Yorùbá tó sọ pé ẹ ajá ìwòyí òun ló mọ ìhòòrò òwòyí lé. Ṣáwọn bàbá tó yẹ pé ìgbà ayé analog, àwọn ìyá tó yẹ pé ìgbà ayé analog náà lọ school. Ìwọ tó yẹ pé nígbà digital age ni wọ́n lọ school, ó fẹ́ máa fi brain ní tiẹ̀, ó fẹ́ máa, that's inferiority concept. Inferiority concept. Ìwọ believe pé àwọn bàbá yìí gbọ́n jù yín lọ ni. Now come on, get up, wake up, rise up to this occasion. Tó bá máa fi tàwọn bàbá yìí ṣe àbí àwọn ìyá yìí ṣe tí Jésù máa fi dé ẹ̀ nígbà ilẹ̀ Yorùbá o. I'm telling you the facts. Tí wọ́n máa sọ pé wọ́n ń bẹ̀rù ni, wọ́n ń bẹ̀rù. Wọ́n lè má mí nìkan o, ṣùgbọ́n wọ́n ń bẹ̀rù. Ṣùgbọ́n àwa tá a wà lónìí àti rí different countries tó ń ṣe. Àti rí different countries tó ṣe, wọ́n lè má ti ṣe láfíríkà, but wọ́n sọ pé àwa ni ògo ilẹ̀ adúláwọ̀, ẹ jẹ́ ká set pace ní Áfíríkà. Let's tell them it is possible. Let's tell the whole world that it is possible. Prepare your mind, build your own morale. No one can give you that confidence. The confidence is in you. Ṣe spirit of fear, ẹ lé dànù pátápátá. I don't want you. Ẹ cast wọn out.
Yeah, in the name of Ogun, in the name of Obatala Ayelala, in Jesus' name, in the name of Allah. Cast that demon out. Ṣẹ́rí, anytime tó bá ti jí every day, ẹ jẹ́ kó wà ní brain wa wípé today might be my last day on earth. Any day tó bá ti jí pé today might be my last day on earth, then you will live to do the right thing. Eléyìí ṣe pé bí èèyàn ń ro kúrò rẹ o. You will live to do the right thing. Bẹ́ẹ̀ níta tó bá tí wọ́n pé ẹ̀jẹ̀ á sì lówó ná àtàbà débẹ̀ àkẹ́, which is pé you think you cannot die. Then àwọn, if you can't beat them, you join them, then you join them. Wàá bẹ̀rẹ̀ sí í hùwàkuwà, ìwà tí ò dáa. Wake up, build that confidence. Yoruba nation is achievable. Yoruba nation has been a nation. A fẹ́ padà sínú nationhood yẹn ni. Nigeria was not created by God. Nigeria is a man-made country. Bí bàbá Awólọ́wọ̀ ṣe sọ, is a mere geographical location. And àwọn British gbé kalẹ̀ for their own economic interest. Please wake up. Youth, wake up. Now, only these days, we are starting to realize that, ṣe máa gbọ́ o, ṣe rí kíní ta highlight lókè yìí, òun ni insinuation àwọn èèyàn tẹ́lẹ̀ wípé àwọn youth ò lè lead. Àgbà báyọ̀ bá ṣe dàgbà sí ló máa ń lọ́gbọ́n tó máa ní experience sí. Ṣùgbọ́n náà wọ́n wá ní these days we are starting to realize that it's not always the adults who knows the best. Not always the adults who knows the best. You know the best. You can go for the best. But you know why you don't go for the best? It's because of the fear that is in you. Wípé hey, tí n bá fẹ́ lọ, wọ́n máa máa pa mí. Àti n bá lọ fún, báwo mo ṣe fẹ́ get ẹ̀? I can remember when I wanted to come to abroad. Mi rò pé mo ní ₦1 ní save ní inú àkáǹtì mi, but I have that faith wípé I'm going to travel. Despite the fact pé discouragement here and there, up and down, I have made up my mind pé nǹkan tí mo fẹ́ ṣe leléyìí, mo dẹ̀ ń ṣe bó yẹn ṣe ń jáde, màá tún tì sí tó ń bá ṣe máa. Visa mi kù less than 5 days or so kó expire ni mo wọ Turkey. Ó kù 5 days kó expire ni mo wọnú Turkey. Now, ṣe rí fear yẹn, fear táwọn bàbá yà, àwọn ìyá yìí ń create, àwọn brother wa, sister wa tó ń create sínú wa, ẹ jẹ́ ká lé dànù, ẹ jẹ́ ká lé dànù. Ṣe rí tí even exam hall, tó bá ń lọ sí exam hall, tó bá ti ń bẹ̀rù, ó ti wà, even kò sí bó ṣe lè brilliant tó, ó ti wà halfway defeated, halfway defeated, tó ti fail 50% already, and kò dẹ̀ sí possibility pé the remaining 50% o máa get ẹ̀ 100%, kò possible. So automatically máa view ara ẹ as a failure. But tó bá ti ní that boldness pé a máa ṣe kínní iṣẹ́, bí ọ̀rọ̀ bàbá wa kan, bàbá wa Joe Fagunwa, tó kọ ìwé kan, onígbà tí bàbá ọlọ́dẹ yẹn tó ń lọ sínú igbó, ó ní ó sọ wípé ẹ má sunkún fún mi, ẹ sunkún ara yín. Kò sí, ó ní kò sí ọkùnrin náà tó jí ní kùtùkùtù òwúrọ̀ tó gbé obìnrin lé góńgó kan àyà ẹ̀ tí kò ní kábàámọ̀ gbẹ̀yìn. Ó ní ẹ jẹ́ n wí fún yín, ó ní táwọn ẹgbẹ́ yín bá lé dàńdógó méjì, ẹ gbìyànjú ká ẹ lé mẹ́ta o. Ó ní mò ń lọ sínú gbórùn mọ́lẹ̀ ibi tẹ́nìkan ò lọ rí kó bọ̀. Ó ní mo fẹ́ lọ ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, kémi lè ní èsì àbáyọ tí ẹnìkan ò rí rí. Ó ní tí àwọn ẹgbẹ́ ẹ̀ bá ń lé dàńdógó méjì, má gbìyànjú kó o lé kan o, torí tó o bá lé kan, àrídájú pé ẹyọ kan pé wàá rí. Hey, ó ní kò ṣeé ṣe o. Ó ní ṣùgbọ́n táwọn ẹgbẹ́ ẹ̀ bá ń lé dàńdógó méjì, gbìyànjú kó o lé mẹ́ta.
Ó ní táwọn ẹgbẹ́ ẹ bá ń lé fìlà mẹ́ta, má ṣe bá wọn lé mẹ́ta àbí kó lé méjì. Ó ní tó o bá lé méjì, ó ní agídí ló lè fi rí ẹyọ kan o. Ó ní ṣùgbọ́n táwọn ẹgbẹ́ ẹ bá ń lé fìlà mẹ́ta, gbìyànjú kó o lé márùn-ún, torí tó o bá rí márùn-ún, wàá tẹ ọwọ́ àtẹ mẹ́rin. Tó o bá rí mẹ́rin, ó kéré ju àríró ẹ̀rí, wàá rí mẹ́ta táwọn ẹgbẹ́ ẹ ń lé. Yẹn ni pé ẹni ńlá ní iṣan ńlá tí yóò bá ń sọ. Èèyàn ńlá kọ́ laṣọ ńlá o, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Ẹni ńlá tá à ń sọ kì í ṣe olówó, olówó kì í ṣe èèyàn ńlá o. Ṣùgbọ́n ẹni tó bá ní èròǹgbà ńlá lọ́kàn, ẹni tó bá ní ọkàn líle, kì í ṣe jà oníjàgídíjàgan o. Ẹni tó bá ní ọkàn líle wípé mo lè ṣe, mo lè ṣe, mo lè ṣe, àwọn gangan ní ènìyàn ńlá. Kì í ṣe ẹni tó jí torí tó jogún owó tó bọ́lá lé lèèyàn ńlá. Ẹ má wàá ṣì mí gbọ́ o. Kì í ṣe gbogbo ẹni tó bọ́lá lé ni ò kì í ṣe èèyàn ńlá o. Torí ẹlòmíì, wọ́n á ní bàbá bí ẹ òtútù rẹ̀ bí. Ẹlòmíì bọ́lá lé, ó tún ṣekún owó náà, kò jẹ́ kórúkọ bàbá àtìyẹ́ ẹ̀ bàjẹ́. Àwọn èèyàn wà láwùjọ, àwọn èèyàn ńlá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ńlá, àwọn ọmọ àtàpátá dìde, ṣùgbọ́n tó ní pé sẹ́ẹ̀ èmi á gbé ògo ìdílé ga, tó dẹ̀ ń ṣe iṣẹ́ ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Àwọn là ń pè ní ènìyàn ńlá. Now, wọ́n ní these days we are starting to realize that it's not always the adults who know the best. Sometimes it takes a younger, energetic political hopeful with loftier and more optimistic ideas to inspire those they want to lead. Keeping the finger on the pulse of the younger generation and understanding what they need or expect is paramount. That is, it's very, very important. Paramount when we understand that it's also that young generation that is next in line to lead us. It is your time. It is our time to lead and to create that pace, to set the pace. Now, that is why we will be looking at these American mayors that were able to breathe new life into a political process that so many have lost faith in. Political process tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti lose hope nínú ẹ̀. Thanks to capturing the hearts, minds and votes of their constituents. I'm not talking about politics here, but I am talking about achieving results. How to achieve positive results lórí nǹkan tá a gbé dání lórí Yorùbá Nation. There are so many ways. There are so many ways tá ti lè come in. Kò kí ń ṣe ọ̀nà kan láti lè come in. Prepare for the rally. Prepare for the declaration day. Ẹ make sure pé secure àdúgbò yín in case táwọn Fúlàní bá fẹ́ yọwọ́ kọ́wọ́. Ẹ secure àdúgbò yín. Ẹ jà fúnra yín. Ẹ̀yin ọ̀dọ́, àwọn bàbá yìí, mélòó nínú wọn ló lè gbébọn? Mélòó nínú wọn ló lè mú àdá? Mélòó nínú wọn ló lè mọ́kọ̀? Àlà fẹ́ jà o, but try to defend yourself. Bọ́n gbà tí wọ́n sọ pé ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má jà ṣe, ẹ má jà ṣe, you won't be ẹnu bí tẹ́tí sọ̀rọ̀ yẹn, you won't be able to prepare yourself for the coming rally tó pọ̀ ń bọ̀ very very soon. Mo ń sọ fún yín pé sooner than expected, and I mean it. Now, number 8, Regina Romero, at the age of 44. She became the mayor of Tucson, Arizona in September 1974. I mean, she was born in 1974 rather. She was born in 1974 and she became the mayor of Tucson in Arizona at the age of 44. Ẹ̀yin lè ní at the age of 44, ẹ ṣe ń parọ́ pọ́ mọ́ 30 years ní. Ẹ jẹ́ ká ka ìtàn ẹ̀.
Regina Romero was 44 years old when she took the oath to serve as mayor of Tucson, Arizona, since 2019. She was preceded by Jonathan Rothschild. She's also made history as the first woman and the first person of Mexican descent to take office since the 1870s. Since Esteban Ochoa was mayor from 1875 to 1876. Obìnrin nìyẹn o. Ẹ̀yin sister mi tí wọ́n pẹ́ iṣẹ́ àwọn ọkùnrin ni, you are just diminishing your integrity. Ẹ kàn pull ara yín down ni. What a man can do, a woman can do better. Far, far better. You can do it. You have the capability, you have the capacity, you have the strength, you have the wisdom, you have the knowledge. You might be thinking that I don't have the connection. You have more than the connection. You have the divine connection. You can do it. The only thing that you need to do is that submit yourself. Prepare your mind. Be ready to face it. Moremi did it and she created name till today. Orúkọ ẹ̀ ò parẹ́ o. You can as well do it. Pé ká má lọ sínú Bible, ká má lọ sínú Quran ni o, but ká dúró láyè tiwa nílẹ̀ bàbá wa. Moremi did it and she created name, and the name will last forever and ever and ever, as long as the world and the heaven live, and as long as the Lord liveth, till heaven and earth to not pass away. Create it at the age of 44. You can do it. No, I'm not up to 44 yet. Yes. It's not necessary pé ká jẹ́ 44 years. You can do it at the age of 20. Ṣùgbọ́n ọmọ 22 tó ń gba doctorate degree. So who told you you can't do it? Oh, it has nothing to do with your education. But it has something and a lot to do with your commitment. How committed you are to this cause. You can do it. Now, before her job as mayor, she worked as a Latino outreach director for the Center of Biological Diversity and was councilwoman to Tucson City. Did you know? Did you know that Regina is married to Ruben Reyes, a district director for U.S. Representative? Blah, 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 and all that. Number seven, this one is a man. Todd Gloria. Eh? Todd Gloria. I think she's a woman as well. Yeah, she's a woman. Okay, a man. A man. He was born in 1978. Eléyìí ní party Democratic, San Diego, California. And he was born on the 5th of October 1978. He became the mayor at the age of 42. Ẹ jẹ́ á gbọ́ tiẹ̀. Ẹ jẹ́ á gbọ́. Todd Gloria was 42 years old when he assumed to sit as mayor of San Diego, California in 2020. He is the 37th mayor and the first openly gay person to serve as mayor, paving a major step towards in progressive ideas for his city. Gloria previously served as former chairman of San Diego LGBT Community Center. Blah, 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 and blah. Number six, a woman. A woman. Muriel Bowser. Ẹ má bínú tá a bá pronounce ẹ dáadáa. She became the mayor of Washington, D.C. at the age of 41. She was born on the 8th of February, 1972. Muriel Bowser was 41 years old when she became the eighth mayor of the District of Columbia. She is only the second woman to be elected mayor of the district since Sharon Pratt, and the first woman to win a re-election campaign. She's been serving in this seat since 2015. You can do better than her, than what she's doing. You have the capacity. You have the ability. You have the strength. Wake up.
Don't allow anything tẹ́ bá ń gbọ́ to weigh you down or to pull you down. Nobody will build you. You are the only one that can build yourself. When you are doing it, people will come, they will say a lot about you. You can't do it. You are so arrogant. You are so this, you are so that. Ẹ turn deaf ear. But remember that whatever you do, you do it the right way. The right way. But at the end of the day, tẹ́ bá ti achieve result, the same set of people tó ń crucify will come to you. Wow, you are so lucky. You are so fortunate. How I wish, how I wish. How am I feeling? Ah, how I wish kó jẹ́ mi mo ṣe. You will continue to wish and to wish and to wish, but o lè achieve it because you are not ready to do it. Until you are ready, you cannot do it. You can't. And as a result of this, you won't achieve the result. Tẹ́ bá dẹ̀ ń ṣe, do it lọ́nà tó yàtọ̀ sí ọ̀nà táwọn èèyàn ṣe, tó máa jẹ́ unique way. Then tẹ́ bá wá ṣe tán, people will be emulating what you did. Then you become a pace setter, a creator, a funder. Like many politicians, her career started at the grassroots level in 2004. Eh? Now, ẹja kúrò ńbẹ̀. This is another woman. She became a mayor of Fort Worth, Texas at the age of 37. Eh? At the age of 37, Mattie Parker. At the age of 40 lẹ́ni, ẹlòmíì ṣe ń fowó, ó ṣì ń ráre kiri, fọwọ́ gbálẹ̀ kiri, ṣe gbogbo ẹ̀. Yes, I'm not blaming you. You're doing this because of the situation of the country. Yes, I'm not blaming you. But at the same time, nǹkan tẹ́ ń ṣe yẹn, you can at least, especially lórí Yorùbá Nation yẹn, you can make your voice, just make it available. Let people hear your voice. And if you don't want people to hear your voice, ẹ jẹ́ kí iṣẹ́ tá à ń ṣe kó proclaim, kó speak voice wa jáde. Now, Mattie Parker was 37 years old when she became the Republican mayor of Fort Worth, Texas in 2001. Ẹ jẹ́ ká wá kúrò ńbẹ̀. Number 4, Michael Tubbs. Ọmọdé ni mí jàre, mo ṣe pé 35 ni. This one became the mayor of Stockton, California at the age of 22. Michael Tubbs. She was born on the 8th of February 1990. At the age of 22, he became a mayor. Who told you that you are too young to rule? At the age of 18. Who told you that you are too young to lead the warrior? At the age of 19, who told you that you don't have the wisdom, you don't have the knowledge, you are not well educated, you are not well read? Who told you? Àwa ọ̀dọ́, àwa ni mo bá wí lẹ́ni o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni bomi tútù sí wa lọ́kàn. Rárá, it is time to wake up. It is time to wake up. Now, Michael Tubbs was only 22 years old when he took on the weight of responsibility as the mayor of Stockton, California, elected in 2016. He became the youngest mayor in Stockton history as the first African American to hold office. He and his teenage mother lived in poverty in the ghettos of Stockton. Eh? They both lived in poverty. They live in poverty in the ghettos of Stockton, while his father has been serving a life sentence. Ṣé ti gbọ́? Bàbá ẹ̀ wà nínú ẹ̀wọ̀n, òun àtìyẹ́ ẹ̀ wọn ò ní ṣíṣì ṣe ń gbáyìn tó máa sọ pé èèyàn live in abject poverty.
Nínú ghetto, nínú ghetto, bí irú àwọn Makoko, àwọn eré àkànlá Jégúnlẹ̀. Ẹ mọ̀ pé no, òṣì àtìṣẹ́ ó bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, but he believed he can do it and he did it. Àwọn máa pa inú ẹ má jáde o, ẹ jẹ́ ká jáde, let's see what is going to happen. Something happened here in Turkey last year. Ó dùn mí fáwọn ọmọ Yorùbá gan, ó dùn mí gan nígbà tá a fẹ́ ṣe rally ní last year. A ti gbàṣẹ lọ́wọ́ lọ́ọ̀yà, a ti gbàṣẹ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, a ti lọ bá lọ́ọ̀yà, a ti bá wa ṣe. A day to that rally, àwọn ọmọ Yorùbá dẹ̀ kóra wọn jọ in collaboration with Nigerian embassy ní Turkey, Nigerian community in Turkey pẹ̀lú Nigerian ambassador. Wọ́n try to pé tá a bá jáde fún rally yẹn, pa àwọn afọlọ́pàá mú wa. Even gbogbo àwa tá a jọ ń ṣe nígbà yẹn, ah, ẹ má lọ o, ẹ má ṣe kinní kan mọ́ ní ẹ́. Tó bá jẹ́ èmi nìkan ṣoṣo, I will be there. Bó jẹ́ èmi nìkan ṣoṣo, I will be there. They were calling me right and left, front and back. I don't want to listen to anything, anybody. But in fact, tí mo sì fi wà lọ́nà, wọ́n sì ń pè mí, "Ìjìnlẹ̀, má lọ," kíní kan mọ́ ní ẹjọ́ ẹjọ́, torí Ọlọ́run, ṣé orúkọ bàbá yín papọ̀ mọ́ orúkọ bàbá tèmi? Ìgbà tẹ́ pè mí sórúkọ wọlé dá Ìjìnlẹ̀ àbí? Ẹ̀hẹ́n, is that your name? Not your name. Ẹ fi mí lẹ̀, nobody can change my mind. Ìgbà tó ń rí akíkanjú tó wà nínú mi pé sẹ́ẹ̀ èmi á débẹ̀ yẹn, làwọn few people tún á dìde tún join mi gbà yẹn, and we did the rally. Yes, àwọn ọlọ́pàá wá, wọ́n béèrè pé kí là ń ṣe. A dẹ̀ sọ fún wọn, a tún fún wọn nọ́mbà lọ́ọ̀yà, wọn pé lọ́ọ̀yà, lọ́ọ̀yà ní lóòótọ́ ni, and they allow us. A dẹ̀ ṣe. Má máa bẹ̀rù, ẹ̀dá kan ò gbọ́dọ̀ bẹ̀rù òkùnkùn kórí sáwọlé. Up till now, wọn ò tí ì gbé wa o. A ṣe renew resident permit wa lẹ́nu ijọ́ 3 yìí, wọ́n dẹ̀ fún wa ìwé ìgbélu wa. A ṣe renew ẹ̀ lẹ́nu ijọ́ 3, wọ́n dẹ̀ fún wa o. Ṣùgbọ́n kálá ti bẹ̀rù gbà yẹn ká má ṣe. Wọ́n ti over pamper, wọ́n ti overcome wa, wọ́n ti ride wa nìyẹn for life. Kò sí nǹkan tá a lè ṣe mọ́ ń pa ẹ̀. Nigeria government, mo ń sọ fún yín pé ọwọ́ kan wọ́, ọwọ́ ti kan wọ́. Mo mọ̀ nǹkan tí mo ń sọ o. People may not believe me, but when the time comes, ẹ mọ̀ wípé Ìjìnlẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká túyáyá, ká túyáyá. Ẹ jẹ́ ká túyáyá, ká túyáyá, ká jáde lọ́jọ́ rally yẹn. Ẹ má jẹ́ fi Olóyè Sunday Igboho nìkan sẹ́nu ẹ̀, àtọmọdé àtàgbàlagbà, àtọkùnrin àtobìnrin. Ilẹ̀ Yorùbá ti dúró, no going back. Number three, 19 years lele John Amos. He was born on the 9th of April 1988. Oklahoma ló ti jẹ́ mayor. I became a mayor at the age of 19. At the age of 20. Who told you you can't do it? You can. You can do it. You have the strength. Forget about your stature. Forget about your level of education. It has nothing to do with that. It has nothing to do with your level of education. It has nothing. Education is just a formality. God has nothing to do. Success has nothing to do with your stamina. It has nothing to do with your financial background or your financial capacity. Success has nothing to do with your age. Success has nothing to do with your connection. But it has a lot to do with your belief and your inner mind. The ability to talk to yourself and to understand yourself, to discover yourself, to know who you are, and to tell yourself that you can do it. Ọmọ Yorùbá, àwa ọ̀dọ́, we can do it. We can achieve it. Wọ́n ní if you have faith, you can move mountain. Bàbá mi Ọlọ́run yẹn ló sọ bẹ́ẹ̀. Ó ní if you have faith, You can move mountain. Don't worry, my brother. Don't worry, my sister. Little little patient. Eh? Ẹ lè ní patient, but at this junction, patient ta fẹ́ ní is just for a while, maybe an hour in a day. Then tẹ́ bá ti ní sùúrù ní one hour in a day yẹn, then try to reflect back àwọn ìgbésẹ̀ tó gbé lánàá, àwọn ìgbésẹ̀ tó ti gbé lénìí. Then wàá wá wò wípé àwọn experience wo ni mo ti gain bẹ́ẹ̀, báwo mo ṣe tún wá lè lò ó again in the next one hour, 2 hours láti fi affect, láti fi contribute positively sí ìgbésẹ̀ tá a fẹ́ gbé yìí. By so doing, by the time tó bá máa fi ṣe bẹ́ẹ̀ for some days, wàá lè jókòó, wàá lè arrive, "Okay, this is what I can do." Flag, T-shirt, cap, banner, musical instrument, whatever, name it. Kò sí nǹkan tó kéré jù tẹ́ ẹ lè lù lọ́jọ́ yìí láti fi support rally yìí, láti fi support Yorùbá Nation. The rest of the world will be watching us on that day. The rest of the world, their eyes will be on Yoruba land. All the nooks and crannies of Yoruba land, wọ́n máa máa wò ó from across the world. So ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Now, John Amos was only 19 years old when he became the 47th mayor of Muskogee. Ẹ má bínú tí a bá pè dáadáa o, Oklahoma, from 2008 to 2012. He captured the attention of the entire country due to the spectacle of having a university freshman run and win a mayoral election. He became graduate at the age of 19. Ẹ̀yin sì wà ní age of 35, ẹ̀ ṣì ń rùpa ní university. Wọ́n strike almost a year. Ẹ̀ mọye days, months tó ti fi strike during the Bubu's era, kí lorúkọ ẹ̀, go under the Bubu government. Eh? Freshman run and win a mayoral election. His political debut on the big stage couldn't have gone any better. His debut, he claimed 70% of the vote against Herschel McBride in a landslide win. In a landslide win, 70%. Ẹni tó dàgbà jùlọ, ó gba ipò lọ́wọ́ ẹ̀, ó nà hands down. Your wisdom can beat anybody's wisdom. Nínú àwọn bàbá tó láwọn kàwé, nínú àwọn ìyá tó láwọn kàwé, wọ́n máa sọ òyìnbó ìsọnù yìí. You can beat them. You can do that. Ẹ wo achievement yẹ o, ọmọlọ́mọ. John Amos is a founding partner of Amos Harvey and Price. The firm represents clients needing assistance in commercial transactions, estate planning, and real estate. Ìgbà wo ló di mayor? He became mayor in 2008. Ó dẹ̀ dá company lẹ̀, ọmọlọ́mọ. After 2012, ó padà sínú ilé ẹ̀. Now, number two, age of 18, Michael Sessions. The age of 18, he became the mayor of Hillsdale, Michigan. Ẹ má bínú àdá Amẹ́ríkà rí òtá àbá pé dáadáa. He became a mayor at the age of 18. And he was born on the 22nd of September 1987. He had no party, independent. He had what? He had no party. No party. But he believed wípé òun lè na àwọn tó ní party. Michael Sessions was 18 years old when he became the mayor of Hillsdale, Michigan. Elected in 2005, he is one of the youngest mayor in the United States. Determined to run, but too young to be on the ballot in 2005. He took $700 he had made for his summer job and used it to fund an old-fashioned grassroots campaign and hope to land the big through a write-in on the ballot. $700 ló lò láti fi contest.
As a mayor, wọ́n ní a máa lọ from house to house láti máa sọ fún wọn wípé, "I am so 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 person o, I want to contest as kìnnìkan kìnnìkan o, I want to become kìnnìkan." Láwọn èèyàn kàn fi ṣe yẹ pé, "Ah, wọ́n ọmọ kékeré yìí, ọmọ kékeré yìí." That was how he did it with just only $700. He became the mayor with $700. The town of about 83,000 people was desperate for some new blood in a fresh race. With the help of the small town, Sessions managed to pull off against the incumbent, the Eagles, by two votes, 670 to 668, at the age of 18. Incumbent ìyẹn ni pé ẹni tó wà lórí oyè. Ẹ́ ẹni tó wà lórí oyè, ó nà just only two votes, just only $700. But it's quite unfortunate wípé in 2007 he announced that he was battling testicular cancer after undergoing various procedures which took their toll both mentally and physically on the young leader. He decided to step down and not pursue another bid for a re-election in 2009. Tó bá jẹ́ Nàìjíríà, wọ́n á fẹ́ kú síbẹ̀ ni. Ṣáwọn tí àti ìgbà Yorùbá ń sìn tó ní àwọn diplomat, wọ́n ti ń pera wọn ní diplomat. Who chose you? Who made you the diplomat for Yorùbá nation? Ta ló choose yín? Allow the Yorubas to choose their leaders. Ṣé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Now, Session is now healthy and managing a downtown development program in Michigan. Kò kú bọ́dà rẹ̀ mọ́ láti lọ sínú politics, but ó ti create record, ó ti set pace, ó ti make record. Number one, Ben Simon, at the age of 18 as well. He was born on the 23rd of January, year 2000. He became the mayor of, mi ò mọ orúkọ tó ń pè, Oregon at the age of 18 in the year 2000. Ben Simon is the youngest mayor in the United States history. Ben Simon was elected mayor of Yosala, Oregon. Ẹ má bínú tí mi ò bá pè dáadáa o. At 18 years old, as a freshman mayor, he led the charge towards improving the town wastewater system, reopened the local library previously closed of budget cuts. Ó cut budget, ó lo brain ẹ̀, nǹkan táwọn àgbààgbà ò ṣe. Ohun àgbà ò ṣe, ọmọdé ti ṣe òyeyè. Ohun àgbà ò ṣe, ọmọdé ti ṣe o. Ohun àgbà ò ṣe, ọmọdé ti ṣe, ojú wa ti rí. Ohun àgbà ò ṣe, ọmọdé ti ṣe o. Ohun àgbàlagbà ò lè ṣe o, ẹ̀yin gan lè ṣe, ojú wa rí. Ohun àgbà ò ṣe, ẹ̀yin máa lè ṣe o. So reopen the local library previously closed for budget cuts and even built road infrastructure. A lifelong political enthusiast, Simon attended school board meeting with his mother and nurtured his love for local government. Did you know Ben didn't let a second go to waste in his 2-year tenure when he wasn't focusing on tending to municipal issues? He served as a volunteer firefighter for his community. For his community. So now, àsìkò wa ti lọ, àsìkò wa ti lọ. Ẹ̀yin èèyàn wa, èyí tá a máa tún gbéyẹ̀wò ó ní eight youngest veteran of World War II. The eight youngest veteran of the World War II. Àwọn tó lọ jagun, àwọn tó làmìlaka, tó create orúkọ nínú Second World War, tó kéré jù àwọn mẹ́jọ, a máa gbé wọn yẹ̀wò. Ṣùgbọ́n àsìkò ti lọ, ó ti lọ. Àti aago 2 ó kù ìṣẹ́jú 11 lọ́dọ̀ wọn bí lóru, àti lo wákàtí 2 àti ìṣẹ́jú 5.
Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ká tẹ̀síwájú lórí ẹ̀ láti lọ sórí àwa ọ̀dọ́ sẹ̀, we need to focus on you, we need to work on the youth. We are less concerned about àwọn àgbàlagbà, but àwọn ọ̀dọ́, we need to work on you. We need to work on your orientation. We need to work on your mentality. We need to work on your belief. We need to work on your strength. Ẹ mọ̀ pé ẹ ní strength o, you have the strength. Ẹ má undermine ara yín, ẹ má underrate ara yín rárá. Tó bá náà lè ṣe, ìwé mélòó lẹ kà, ọgbọ́n mélòó lẹ ní, ìlú mélòó lẹ ti dé rí, ẹni pé orí wọn ò pé, ọpọlọ wọn ti wà ní gìgísẹ̀, wọn fi ń tẹ̀lé abẹ́ ẹsẹ̀ wọn lọpọlọ wọn wà. Ẹ̀yin tí ẹ bá fẹ́ kí a tẹ̀síwájú, ẹ bá wa tẹ one síbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá fẹ́ ká round up program yìí lálẹ́ yìí, pé ká continue pẹ̀lú the youngest veterans of World War II lọ́la, ẹ bá wa tẹ two. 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 Ah, ẹ̀yin tí ẹ máa pa ẹ, tí ẹ bá fẹ́ ká tẹ̀síwájú, ẹ máa send owó mineral. Wọn á ní ìjìnlẹ̀ náà ti fẹ́ gba rìbá, á gba rìbá o. Yeah, now let's go to the World War. Àwọn yẹn wà ó dàbí wọ́n ń gbádùn ẹ̀. Ẹ bá wa share ẹ, ẹ share ẹ, ẹ share ẹ, ẹ share ẹ. The youngest veterans of World War II. Bàbá mi Abiodun William, àwọn nìkan ló tẹ two o. Ah, Levinati, what if I type one two times? Ẹ tẹ́ bá type one two times, one one náà lẹ ṣì type o. One náà lẹ ṣì type. Levinati, ẹ bá type one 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 in 200 times, one náà lẹ ṣì type. Ó dàbẹ́ ni pé ẹnìkan péré ló ní ká sùn di ọ̀la. I just hook with programs back. I fall short of data. Wow, Treasure Road, Treasure Road, Treasure Road, kí la lè ṣe o? Kí la lè ṣe fún Treasure Road o? Owó dẹ̀ pọ̀ nínú àkáǹtì. Ok, Treasure Road, ẹ bá mi send account details yẹn, jẹ́ fún yín ní ₦2,000 kẹ́ fi ra data. Treasure Road, ẹ send account details yín sí mi lórí WhatsApp. Ẹ lè má rí lálẹ́ yìí o, torí tí n bá ti parí program, mo sì ní iṣẹ́ pàtàkì tí mo fẹ́ ṣe, ṣùgbọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ rí lọ́la. Prince Adéọlá Ọlámilẹ́kan, wọ́n ní two. Fọlọ́runṣọ́ Awóṣọpẹ́, wọ́n ní two, ṣùgbọ́n àwọn tó kù wọ́n ní one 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 one. Salami Tosin, wọ́n ní two. Shalom Salam Gardens, wọ́n ní two. Ọlábíyí Ṣèyí, two. Adékúnlé Adépọ̀jù, two. Ó dáa. Ẹyẹ èèyàn wa, a máa continue bí lọ́la, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi àyè sílẹ̀ fún ìpè. Ẹjọ́ yìí tẹ́ bá fẹ́ pè lálẹ́ yìí, ẹjọ́ gọ́tà dọ̀tí àfẹ́ o, ẹ má bínú, ẹ má bínú. Orí ibi tá a ti máa bẹ̀rẹ̀ lọ́la lé youngest veterans of World War II, a máa máa gbé wáyé bẹ́ẹ̀, a máa máa gbé wáyé bẹ́ẹ̀. Ẹ́n àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ táwọn ọ̀dọ́ achieve, tí wọ́n achieve, tí wọ́n achieve, a máa máa fún wa jẹ káwa ọ̀dọ́ ká lè mọ̀ wípé nobody, nobody ló lè bá wa build the future wa. Ọbásanjọ́ ti wà ń bẹ̀ láti ayé ogun Benin, wọ́n build the future ara wọn ni. Ojú òpó ti wà ń ṣíṣílẹ̀ tẹ́ bá fẹ́ pè wọlé. Ẹ sọ̀rọ̀ nípa rally, ẹ sọ̀rọ̀ nípa kíni, nípa declaration, nípa rally, nípa declaration. Ìyá wa kan send owó sí wa láti Amẹ́ríkà pé ká fi ṣe flag. Àwọn tó ń ṣe flag yẹn, a contact wọn lẹ́nu, ṣùgbọ́n lọ́la láṣẹ Ọlọ́run a contact wọn. Tó bá dẹ̀ ṣe ń lọ, a jẹ́ kẹ́ máa mọ̀, ẹ kẹ́ máa rí gbọ́ mọ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ flag yìí, àbí flyer, ẹ jẹ́ ká mọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. +905367341665. Ṣókí ní ọbẹ̀ ògèlè máa bá wa ṣe o. Ẹ má rojọ́ ìṣẹ́jú mẹ́ta mẹ́rin torí lálẹ́ kí nìyẹn? Èwo nìyẹn?
Ah, ìjọba Nàìjíríà.
Kò ń ṣe gbogbo ẹ gbogbo mo sọ fún yín, èmi ò ń gbọ́ àwọn audio anyhow, ṣùgbọ́n tí n bá rí, n bá gbọ́ audio yín lálẹ́ yìí sà, ẹni tó send audio yẹn, tí n bá gbọ́ dáadáa, máa study ẹ̀. Tó bá di ọ̀la, èmi lè gbé jáde ní orí ètò, màá sọ̀rọ̀ díẹ̀ lé lórí, ṣùgbọ́n mo ní láti kọ́kọ́ wò ná. Ẹ ló mà.
Hello, ìjìnlẹ̀, ẹ kú iṣẹ́ sà o.
Ọlọ́run ló ń ṣiṣẹ́ mà.
Ẹ jọ, fídíò tí mo request yẹn tí ì fún mi o.
Èwo ni ẹ mà? Kí ni ẹ mà?
Fídíò táwọn èèyàn sọ pé bàbá máa jẹ nǹkan táwọn bá gbìn tán ní ànísàndẹ Amẹ́ríkà ò ní ìdásàndẹ.
Ok, màá bá yín. Ẹ jọ, ẹ má ṣe bí ẹ message mi ni àbí?
Mo ti message yẹn concerning.
Ok. Ẹ Màá check. Ẹ má bínú mà, ẹ má bínú.
All right,
Màá check, ẹ máa get back sí yín. All right ma. Yes ma.
Mega rally, Yorùbá Nation now now.
Ẹ ṣé gan. Ṣé kí lẹ bá wa contribute sórí mega rally mà? Kí ni nǹkan tẹ̀ ń ṣe lórí mega rally?
Ah, àwa ń ṣe awareness o. Mo máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ gan gidi. Ara fídíò tí mo fẹ́ lò náà ní nǹkan tí mo ń bèrè láti ìjọ tẹ̀.
Ok ma, all right, ẹ ṣé gan ma. God bless you ma.
God bless you.
Yes ma. +905367341665 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí máa pè wá sí. Ẹ jẹ́ kí gbogbo wa máa gbáradì. Kò ní sí àyè fún ìpè tó bá ti di 2:30, kò ní sí àyè fún ìpè mọ́ o. Pápápá ní kí ẹ bá wa ṣe, kí ẹ bá wa pè wọlé. Ẹ jẹ́ n wo Yorùbá Nation now, self-determination now, as we set out to win more hearts and minds, freedom and prosperity now. Ẹ ṣeun. +90 536. Ìtẹ́ bá gbádùn ètò yìí lónìí, àbí torí àṣẹ lóní fúráká, àṣetò wa lóní fúráká o. Ìyá mi Olúfúnkẹ́ Adébáyọ̀, Ìjìnlẹ̀ Marcus, ẹ kú atótónu látàárọ̀. Oòduà gbè wá o, kò ní í gbé ọ̀dàlẹ̀ lórúkọ Jésù. Àdélẹ̀ ìlérí lógo Ọlọ́run, bọ́tà fẹ́ bọ́tà kọ̀, Yorùbá Nation ti di dandan. Ẹ ṣeun. Ẹ bá wa ṣí àìtò yìí, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ bá wa pè wọlé. Bá wa pè wọlé o. It is time to call in. Hello, sir.
Hello, bàbá ìjìnlẹ̀.
Yes, sir.
Wọ́n ní kí n pé ẹ kú ètò, ẹ̀kú atótónu látàárọ̀ yìí.
Ẹ ṣé gan, sir.
Ó yẹ kí n ti pè yín lé nìkan already náà, mo fẹ́ gba contact to Treasure Road.
Okay, sir.
ṣé ti Yín ó dà pé lóun ti sọ fún yín pé kẹ́ ẹ fún mi, yẹ kí n ti pè yín already náà.
All right, sir.
Mo fẹ́ pè yín fáwọn kankan náà, bọ̀ máa pè yín later yìí.
Okay, sir.
So wàá sọ̀rọ̀.
All right, màá send.
Bóyá ọ̀la ṣá máa pè yín bọ́. Ẹ jọ, ẹ send contact Treasure Road ẹ sí mi, ẹ jọ.
Ẹ Màá send ẹ sí yín, sir, tó bá ti parí ètò sir.
Ẹ kú ètò.
Ètò nìyẹn, sir. Ẹ jẹ́ ẹ tẹ́ jẹ́ ń gbìyànjú.
Ẹ kú ètò. Ṣé rally kankan wà yàtọ̀ sí ṣé máa ṣe rally kankan before ọkọ tó ṣe mega rally ẹ̀? Ṣáà rally kékeré kan wà?
Rally ṣe ń lọ, ó yapa gan, ó yampian. Tẹ bá ti gbọ́ yapa yastic, ó ń lọ gan.
Ẹ because èyí tó ṣe ní Èkìtì lé ní àwọn èèyàn, àwọn ará Èkìtì yẹn ò jáde, àmọ́ nǹkan tó ṣe wọn because Kóìkì gbé láàárọ̀ ìbọ̀ ọ̀ jáde, àmọ́ nǹkan tó wà fún bẹ́ẹ̀.
Tọ wẹ́.
Bẹ́ẹ̀ máa rí náà, máa pè yín later, máa pè yín, máa pè yín later, á sọ̀rọ̀.
Sir. All right, sir.
Á sọ̀rọ̀. Á sọ̀rọ̀, máa pè yín.
Okay, sir. Yes, sir.
All right, ẹ jọ̀ọ́, bá mi send ní ẹ.
Màá send ẹ sí ká tó parí ètò. Yes, sir.
All right, baba.
Yes, sir. Yes. Hello, ma.
Hello, bàbá ìjìnlẹ̀.
Yes, ma.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́.
Iṣẹ́ ìlú.
Yes, ma. Ọlọ́run ló ń ṣiṣẹ́ ma.
Ẹ pẹ̀lẹ́, bàbá mi.
Yes, ma.
Wọ́n ṣe é ṣe fún wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Mo kí gbogbo ọmọ Yorùbá o.
Gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín mà.
Ẹ kálẹ́ o.
Yes, ma.
Ẹ káalẹ́, ẹ káàsán o, ẹ kú ìyálẹ̀ta.
Yes ma.
Lórúkọ Jésù, gbogbo wa la máa délẹ̀ lérí, ojú òní tiwa o.
Àmín.
Ayọ̀ wa kún o, àgbégbá ọpẹ́ o.
Àmín.
Ẹ mo fi àkókò yìí, number one, mo fi kí gbogbo àwọn daddies and mummies and brother wa Ológunlolúwa and all the mega rally group for US pé wọ́n kúṣẹ́ takuntakun o. Wọ́n ṣe, Olúwa dúró tì wọ́n o.
Àmín.
But mo kàn believe wípé ó yẹ kí èrò tún pọ̀ jù báyẹn lọ. Ẹ jọ̀ọ́, ẹnu ò ṣe o. Ẹ̀yin èèyàn wa, ẹnu ò ṣe o. Ẹ̀yin tó bá ní kán fúnyàn mark, àwa ti London a gba mark jù yín lọ o. So mi ìdẹ̀fẹ́ kó rí bẹ́ẹ̀, ó yẹ kẹ́yìn náà kẹ́ tún beat wa ni o. Ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ẹ má jẹ́ ká wà lẹ́yìn keyboard nìkan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe is once in a year, so energy tá a lò next year, last year, ẹ jẹ́ ká tún fi ṣe tọ̀tẹ̀ yìí. Ẹ má jẹ́ kó jẹ́ pé VN tó ń fò káàkiri from one platform to another kó weigh wa down. Ẹ jọ̀ọ́, ògo àtogun wọn jọ máa ń rìn ní. Ọmọ olókùn dẹ̀ là wá, so ẹ má jẹ́ ká rí gbogbo àwọn ìrẹ̀wẹ̀sì díẹ̀díẹ̀ bí bẹ́ẹ̀ mi ṣe máa pè nìyẹn. Rí kò sógun, kò dẹ̀ sọ́tẹ̀. Ẹ ń bá de ogun, ó ló máa forí ara ẹ̀ gbé. Ìrẹ̀wẹ̀sì díẹ̀díẹ̀ tí gbogbo nǹkan tá a là kọjá láti bí ọ̀sẹ̀ 2 sí 3 ńlẹ̀, ẹ má jẹ́ kó bà lé wa. Ẹ jọ, ẹ jáde. Ẹ̀yin daddies, ẹ̀yin mummies, ẹ jáde, ẹ jáde. Ojú òní tì wá.
Àmín.
Àmọ́ wọ́n ní búbú ó ti dọ̀hùn. Àdẹ̀mọ̀ bóyá is on the way there, we don't know, but no matter what, this is the last week wọn, so ẹ jẹ́ ká túyáyá, ká túyáyá, ká dìde fún rally ti US o. Ẹ lórí àwọn ọmọ wa, ẹ̀yin youth, ẹ̀yin youth, stand up, stand up, stand up for your right.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ má jẹ́ káwọn bàbá àbáwọn ìyá kan kọ́ pòkọ̀ bànújẹ́ fún yín o. Ẹ̀yin lẹ lògo yín o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn àgbà kan wà tó jẹ́ wípé àwọn ti yànda ògo tiwọn, wọ́n ti ní kó lulẹ̀ kó máa lò lọ. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ bá ń gbọ́, gbé body ẹ, ẹ gbé body, ẹ gbé body yín, ẹ dìde. Ọmọ ológo nìyín, nìyín. Jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀. Ẹ dìde, ẹ gba ògo yín. Wọn ń pa òun mágogo lẹ́nu. Ẹ má jẹ́ káwọn oní diplomacy, àwọn olóòbó sọnù kọ́fẹ̀bó bá tọ̀tá yín jẹ́ àtàwọn word of fear. Bíbélì ní má ṣe gba ìbẹ̀rù láàyè. Wọ́n dẹ̀ ní olódodo máa ń láyà bíi kìnìún. Ẹ dìde, ẹ dìde nínú ọdún tá ẹ̀ ń sùn. Sunday ọmọ Adéyẹmọ ti jí yín o, ó kù sí yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má pìtàn núṣẹ́ o. I'm 35, I'm 40, I don't have kini. Èèyàn kan ló mú certificate ẹ̀ tó lọ dá padà yẹn. It's not a joke to let you know, ká ẹ lè fi mọ̀ pé level frustration ti set in. Ẹ́ gbogbo ẹ̀kọ́ ohun ọmọ wájú mọ ọ̀wẹ́ wọn, kálukú ò tiẹ̀ mọ nǹkan tó kàn mọ́ níbi tí ọ̀rọ̀ àwọn ìlú yẹn, níbi tí wọ́n bá dé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹnu ò ṣe o, ẹ dìde o, ẹ dìde, ẹ lọ fi ara yín o. Ojú òní tì yín o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kí n tó drop bàbá mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bá wa listen. Any radio Nàìjíríà tó bá ti gba advertisement lọ́wọ́ APC àbí PDP àbí obituary, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí tiwa di sí, ẹ má jẹ́ kí tiwa kó di sí, torí pé ilẹ̀ tiwa lélẹ́yìí. Ìgbà tí wọ́n ti lè gba advertisement Yorùbá Nation lọ́wọ́ wa, tí gbogbo wọn ń pariwo wípé ẹ Wọ́n máa sí ti certificate àwọn ilẹ̀ tiwa ní bíbáyìí. Yorùbá land là ń pè bí. Ẹ ń bá fẹ́ jí tó bá fẹ́ polówó fún APC, wọ́n lọ máa polówó ní ọ̀dọ̀ àwọn Yíbò àti ilẹ̀ Gàmbàrí lọ́hùn àti PDP kọ́ lọ́ máa polówó fún àtòbítúárì nílẹ̀ wa yẹn o. Ah, nǹkan tó good fún A oná ló good fún B. Ẹ jẹ́ ẹ má jẹ́ kí tiwa di sí o. Ẹ bàbá Kọ́lá Olóòtú, mo challenge yín, ṣàpẹnu tí yín máa ń yọ̀ bí la. Tẹ́ ẹ bá lọ polówó kan, ẹ fi tí yín, ẹ fi kó bá Lágelú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ fi tí yín, ẹ fi kó Lágelú tẹ́ ti ń ṣiṣẹ́ ń bẹ̀. Tẹ́ ẹ bá lórí yín ò pé, a máa reset gbogbo brain yín ní Level tá à ń lọ yìí.
Factory setting.
Ànígbà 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 ilẹ̀ tiwa lélẹ́yìí, àkọjá àyè wa. Bẹ́ẹ̀ bá ti lè gbapò ìpolówó, torí ká lè polówó fún wa ní àwẹ̀ ẹlẹ́tì yẹn tún ti pọ̀ sí gan-an bọ́. Gbogbo yín ẹlẹ́ǹsá ẹ̀ ń sá fún certificate. Certificate yẹn náà kẹ́ yá tẹnumọ́ o, kẹ́ dúró lówó lọ́wọ́ orí yín báyẹn. Ẹ má gba nǹkan kan lọ́wọ́ anybody. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fowó sí òmìnira account. Àwọn èèyàn yín kọ́ lè defend wọn. Àwọn ò já o, ṣùgbọ́n a ní láti defend ara wa. Ẹ wọ́n ní ìṣẹ́jú nítorí ó yẹ kí n sọ̀rọ̀ lórí account yẹn lálẹ́ yìí, ṣùgbọ́n ibẹ̀ kọ́ wọn ò ní ká sọ̀rọ̀. So nǹkan tó máa ní ká ṣe la máa ṣe. Ẹ̀yin ọmọ, ẹ dìde o. Ọmọ ológo ní ẹgbògo yín padà o. Ẹ gbà lọ́wọ́ àwọn ìyá àjẹ́, àwọn bàbá àjẹ́, àwọn olóyìnbó sọnù. Ẹ dìde o, ojú òní tì wá o, ayọ̀ wa kún o.
Àmín.
Ẹ̀rógo ló kọ Jésù.
Àmín.
Gbogbo lé o.
Ẹ ṣé gan.
Bàbá ìjìnlẹ̀.
Ma.
Ṣé bàbá mi o?
Ẹ ṣé ma.
Ojú òní tì yín o.
Àmín ma.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe tọkàntọkàn wọn, ìgbà tí ògo Yorùbá bá dé, wọn ò ní fi yín ṣàwátì lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò ní fèmí náà ṣàwátì.
Àmín Jésù.
Wọn ò ní fi gbogbo Yorùbá tá à ń ṣe tọkàntọkàn láì ṣe wípé à ń retí ipò kankan, wọn ò ní fi gbogbo wa ṣàwátì lórúkọ Jésù.
Àmín Jésù. Ẹ ṣé ma.
God bless you.
God bless you, ma.
Ó dàárọ̀.
Yes, ma.
Bye bye.
Yes. Straight to the point. That's great. Warning. Ṣeré-ṣeré lẹ máa pè é. Ṣeré-ṣeré òun ló máa pè é. Hello, sir.
Hello, ẹ kálẹ́ o, ẹ kú ètò ẹni.
Yes, sir. Ẹ kálẹ́, sir. Ètò ni, yes, sir.
Ẹ dẹ̀ kú ìṣí tí kẹ́ ń ṣe wá létí.
Ẹ ṣeun, sir.
Thank you. Ṣẹ́rí ètò ẹni yẹn, bẹ́ẹ̀ mi ṣe rí ètò yìí, ó dúró lórí foundation.
Bẹ́ẹ̀ sir. Bẹ́ẹ̀.
Ṣẹ́rí, tẹ bá wo generation wa youth sí, àwọn generation kan ló jà fún òmìnira. Tẹ bá dẹ̀ wo bí wọ́n ṣe jà, is more or less like a protest, in form of a protest as well. But ṣẹ́rí generation àwa yìí, wọ́n ti fi ìbẹ̀rù ìbẹ̀rù.
Wọ́n ti kó Wá gan.
Bẹ́ẹ̀ ni, but a dẹ̀ gbọ́dọ̀ ṣe ni, compulsory ni. Àwọn politician náà máa ń sọ wọ́n náà wà ní future ọ̀la, but àwa yẹn, ẹ má jọ tàn wá, kò ń ṣe lórí political party, lórí Yorùbá nation nǹkan báyìí ni, because ṣẹ́rí Yorùbá nation, ó mean òmìnira ẹ.
Àtọ̀.
Ìwọ, nǹkan tó bá ní, ìwọ ló ní. Bọ̀ bá ṣe wà Nàìjíríà ń sìn, kò jẹ́ ká ní òmìnira yẹn. À ń pera wa as Yorùbá, bọ̀ kò jẹ́ ká jẹ́ ká present ara wa as Yorùbá yẹn. Therefore, ó ń stop progress wa. Òun ló ń fà ká ṣe rí. Ẹ bá wo gbogbo environment wa, every aspect of our life, gbogbo ẹ̀ ló ti dojúrú. Every aspect. Kò dẹ́ ń ṣe fault our youth, kò ń ṣe fault our youth. Ṣẹ́rí, ibi tí poverty bá wà, kò ń jẹ́ kéèyàn rorí dáadáa. Ẹ gbà bẹ́ẹ̀, Bible, ẹ̀sìn sọ́npẹ̀, ẹ̀sìn sọ́npẹ̀. So foundation wa gangan ni problem wa. Mo fẹ́ fi nǹkan kan kún mummy tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Pé media houses tí ò bá ti gba advertisement wa, ẹ jẹ́ ká má mú bẹ́ẹ̀ o. Mummy, ẹ jẹ́ ká má mú bẹ́ẹ̀. Ṣẹ́rí a violent yẹn tí United Nations agitator gbogbo wa tá à ń ṣe yìí, violent tí ò sínú ẹ̀, òun ló fà á kí wọ́n ì tí ì rí nǹkan kan fi mú wa. Ṣẹ́rí, the moment tá a bá fi lè sọ pé a fẹ́ mú bẹ́ẹ̀ yẹn, ó máa fa violent àdé oyè yìí. Ṣẹ́rí, gan bá anything gan bá ti ṣe advertisement lórí party, ẹ̀yin media houses, ọjọ́ alẹ́ yẹn kẹ́ bá jáde, ẹ jẹ́ ká debate lórí nǹkan yẹn, ká fi káwọ kó jẹ́ àwa la máa dàbí opposite news wọn.
Distraction náà máa jẹ́ fún wa sir, wọ́n ní jẹ́ ká lè concentrate.
No, a máa sọ pé bí ò ṣe wúlò fún wa, ká continue lórí Yorùbá Nation ni. Nígbà kan bá sọ pé òkè a máa ṣe ná fún yín ní 3 months, wọ́n fi campaign, wọ́n dẹ̀ sọ ní television station, wọ́n ní party yẹn máa ṣe náà, wọ́n dẹ̀ ṣe. Then alẹ́ yẹn táwa bá ń sọ̀rọ̀ báyìí, a máa gbé jáde, báwo ló ṣe lè ṣe náà ní 3 months? Ó sọ fún wa. Ó yẹ yín ṣẹ́rí bá ṣe ń sọ yìí, àwọn èèyàn ń gbọ́ gan ju news wọn Nàìjà lọ. Àwọn youth yẹn gbọ́, wọ́n gbọ́ wa ju news Nàìjà lọ. So ẹ jù wọ́n lẹ̀, àwọn ọmọ wa náà ló sì ń ṣiṣẹ́ ń bẹ̀, ẹjọ́ máa gba salary wọn. Ẹ jù wọ́n lẹ̀, ọjọ́ máa ṣiṣẹ́ wọn, àwọn náà ó yé wọn. Ṣe ní gbàgà bá declare yìí la máa mọ̀ pé àwọn ọmọ wa tó ń ṣe journalist gan, wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Declaration yẹn, tá bá declare, ọjọ́ kan bá declare yẹn, ọjọ́ yẹn ni many people máa mọ̀ pé àwọn èèyàn àṣẹ wọn ní sínú. Ta ló mọ̀ pé Ìgbòho lè lérò bẹ́ẹ̀ yẹn nígbà wọn jáde? Ta ló believe ẹ̀? Which means ó wà nú àwọn èèyàn, wọ́n kàn nídìí leader ni. Ìgbòho ti jáde ni, professor ti jáde, wọ́n ti ṣe bí institution sí. So kó má gbé ojú èèyàn kan lásán, ó ń gbé ojú body nísìn. So government ò lè mèèyàn tí wọ́n máa mú, ó dẹ̀ sì máa máa continue lọ ni. So ẹ jọ, foundation wa ni problem wa. Ibi tá a dẹ̀ ti lè build foundation àwa youth sí, nǹkan tọ́wọ́n bàbá wa wọn lè jà fún, wọ́n mọ̀ bọ̀, wọn lè jà fún, ẹ̀rú bà wọ́n. Àwa ti ṣó ọmọ ọkọ, àwa ti ṣó pé à lazy, àwa ti ṣó pé ìwé ta kà, exposure tá à ń rí yìí, ó ti jẹ́ ká mọ ibi tí foundation ní problem wa. Foundation dẹ̀ ní Yorùbá Nation oníkálé. Ẹ ṣé.
Ok, ẹ ṣé gan sir, God bless you sir. Ìyá mi Olúfúnkẹ́ Adéyẹyè, ẹ má bínú, mi ò rí comment, ẹ jẹ́ kí n padà kí n lọ wo. Ẹ jẹ́ ká pè ìyá wa yìí. Màá padà máa check message yìí. Adébáyọ̀, Olúfúnkẹ́ Adébáyọ̀. Hello ma.
Ẹ̀ka, hello sir.
Ọ ẹ káalẹ́ sir, mo ti send nọ́mbà yín sí Mickey Babs.
Ok sir, ẹ fún ní ìmì ẹ̀ náà. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé fún àwa tá a wà ní àádọ́sì pín nǹkan kan ní gẹ́gẹ́ bí ọ̀dọ́, mo dẹ̀ fẹ́ kí gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ tá a wà lórí agbègbè káwọn náà follow orú nǹkan tí strategy tí màmá wa kọ́ wa láti àná láti bẹ̀rẹ̀ ó ti bí jẹ́ tá a sìn. À ń tweet lórí UN àti UN, à ń tweet lórí UN and also on UNESCO, and àti tweet lórí Twitter and wọn lórí ẹ̀ka send message sí. So kẹta fi mo ti send the format, mo ti send ẹ̀ sínú sórí ìjìnlẹ̀, so maybe ìjìnlẹ̀ can read it the way bá ṣe kàn bó ti bá ṣe ń tweet kíní ẹ̀ lórí kíní wọn. So I want all the youth come on the Twitter and la UN, come on the come lè put it there. So after àtàná àwa ti ń ṣe, àwa tá a jẹ́ ọ̀dọ́ tá a kóra wa jọ, that we are doing it and sending the Twitter onto the UN àti on the UNESCO, many àwọn tó ta, even on the Al Jazeera, on the that they to recognize Yoruba as a new nation that is coming out, even written in article so so so. But the send the format ẹ̀ sórí ìjìnlẹ̀, I send it to your box now. Because mo fẹ́ sọ nìyẹn púpọ̀. Please, all the youth, please arise. Ẹ jọ̀ọ́, a dẹ̀ tún bí àwọn bàbá àti àwọn ìyá wa àtàwọn ẹ̀gbọ́n wa àtàbúrò wa tán wà ní US, ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ jáde fúnwálé, abẹ̀yìn Torí Ọlọ́run, please, we want you to go out. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa jáde, ẹ support bàbá wa Ológun Lólúwa, ẹ support gbogbo àwọn èèyàn wa pátápátá, ẹ support wọn, ẹ jọ̀ọ́. Àwọn ọ̀rẹ́, àwọn ọmọọba Adéjọkẹ́, gbogbo, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa jáde. Bàbá wa Ológun Lólúwa, wọ́n ti wá sórí ìkànnì, wọ́n dẹ̀ ti bá wa sọ̀rọ̀. Please, we beg all the youth, please support them. Ẹ jẹ́ ká lo Twitter handle wa. Let us tweet, let us tell them reason why it's our right, it's our right. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, ìjìnlẹ̀. Thank you so much.
Ẹ ṣeun sir, God bless you, sir.
Yeah. Mo ti send ẹ̀ sínú mi yẹn, lẹ wo ní bọ́ọ̀sì àbí nínú.
Okay, sir.
So the format that others can join and begin right away.
All right. All right. Ẹ ṣeun. Kinní kan tí +905367341665. Ẹ jẹ́ kí n wọnú mail wọn náà, kí n wo message kí n. You are going to do this? Okay. +905367341665. Kí ni time? 2:16. We the indigenous people of Yoruba land in current day Nigeria demand our independence from the amalgamation Nigeria state, reclaiming our sovereignty as a nation and to establish our nation state of Nigeria by peaceful means, by diplomacy. Our human and civil rights must be accorded, respected. According to International Covenant on Civil and Political Rights, the ICCPR, all people have the right to self-determination. By virtue of that right, they freely determine their political status and freely pursue their economic, social, and cultural development. Right of people to self-determination, Articles 1 and 55 of the United Nations UN Charter 1945. Okay. Wow, what a beautiful write-up. This is, let me do it this way. I can screenshot it so that, sorry, I can screenshot it so that màá lè paste ẹ̀ sí mo tẹ́ lè fi ṣe background mi gan lọ́la, studio background. Now, +905367341665 is the number to call tonight. Tá bá ti dúró ìṣẹ́jú 3 sí tá bá ti record, then we'll be calling it a day tonight. We'll be drawing the curtain on tonight's program. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa dá sí, aníkẹ́ gbé polówó ọjà wa. People refuse to give us advertisement on this program. In that UN rally is some Yoruba agitators in the US don't believe in Mama Onitiri process, so they doing ọ̀tẹ̀. Yeah, surely, surely. Only the reason why you don't see much people in the UN rally is some Yoruba agitators in USA don't believe in Mama Onitiri process, so therefore they are doing ọ̀tẹ̀. Ṣé Mama Onítìrí ló wà ní UN? Mama Onítìrí ń ṣiṣẹ́ ní UN àbí? Àbí Mama Onítìrí ló organize rally? Àwọn tó bá ń ṣọ̀tẹ̀, jẹ́ kó máa ṣọ̀tẹ̀ jọ. Wọ́n lọ, wọ́n lọ, ilẹ̀ Yorùbá ti dúró. That is what they don't know. So adìẹ tó yàgbẹ́ sínú ìṣàsùn ni bó sí ìkẹyìn ẹ̀ ló ṣu sí. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa dágbére lórí ètò yìí lónìí. Mo lérò pé a ti rí àwọn ọ̀rọ̀ kan tàbí méjì dìmú lórí ètò yìí lónìí. Ẹ̀yin tẹ́ ẹ bá tí ì dáwó sínú òmìnira account, PayPal and GoFundMe nìyẹn o. Láṣẹ Èdùmàrè, ojú wa ò ní kọ àtúnrí, etí wa kò ní kọ àtúngbọ́. À ń lọ tán, àwọn ló ń pè wọlé. Hello, hello.
Hello.
Yes ma, ẹ káàárọ̀ lọ́dọ̀ mi.
Hello.
Yes ma.
God bless you. Ẹ kú iṣẹ́.
Ọlọ́run ló ṣiṣẹ́ ma.
Tẹ́ ń ṣe.
Ẹ ṣeun.
Ọlọ́run á tì í lẹ́yìn.
Àmín ma.
Ẹ strong but mi ò lè gbọ́ voice mi dáadáa.
Ok.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ̀ ń sọ̀rọ̀ nípa Facebook pé bóyá wọ́n nínú àkáǹtì yín tẹ́ ẹ sọ ní bẹ̀rẹ̀.
YouTube YouTube, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ YouTube, ẹ pé bàbá gbàgede, ó lè á narrate everything fún yín. Mo ti kọ́ sórí sórí tẹ́lì, but kò ṣó kò gbé jáde.
All right. All right.
Tó ni mo ṣe wá pè ń sìn. Ẹ bá pe bàbá gbàgede, ó lè bá sọ bẹ́ẹ̀ ṣe máa ṣe fún yín.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ń lo àkáǹtì yín á sọ.
All right.
Ẹ pẹ̀lẹ́, ṣé gan.
All right, ẹ ṣé gan ma.
Ọlọ́run àti ìlẹ́nu àdèmọ́ rí Yorùbá Nation yẹn gbàlágbára Ọlọ́run.
Àmín.
Ojú àti àwọn olórí burúkú tó ń fẹ́ kárí àwọn náà á mú wọn.
Àmín.
Ẹ̀kú iṣẹ́.
Ẹ ṣé ma.
Ọlọ́run àdúró tì yín ta tọmọtọmọ àti family.
Àmín. Àmín.
Ọlọ́run àwà lẹ́yìn yín, kankan ò ní ṣe yín o.
Àmín ma. Àmín ma. Ẹ ṣé ma.
Nǹkan kan ò ní ṣe Sunday Igboho.
Àmín. Jésù.
Bàbá Akíntóyè àti màmá wa Mòdúpẹ́ Onítìrí, nǹkan kan ò ní ṣe wọ́n.
Àmín. Àmín.
Wọ́n máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá wọn ní lágbára Ọlọ́run. Ẹ má worry, Yorùbá Nation ti dúró.
Àmín Jésù. Ẹ ṣé gan ma.
Yorùbá Nation now, ó ti dúró lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé. Ní Nice sleep.
Ẹ ṣé gan. And you too, ma.
Bye.
Yes, ma. Yorùbá Nation. Ah, ojú àtàwọn ọlọ̀tẹ̀. Ẹni tó bá kàn torí ẹnìkan pé torí ẹnìkan mi ò ní ṣe nǹkan báyìí fúnlẹ̀ Yorùbá, ẹni yẹn ń ṣe rẹ̀. Ó ń ṣe kíni? Ó ń ṣe rẹ̀, kàn ń ṣe ilẹ̀ Yorùbá ló ń ṣe. Torí wọ́n dá sí, wọn ò dá sí, ilẹ̀ Yorùbá máa dúró.
Ìlera lóògùn ọrọ̀. Àgbà tó ní ìlera ohun gbogbo ló ní. Kí ènìyàn bẹ̀rẹ̀ kó má lè bẹ̀rẹ̀, kárìn kó di yègéyègé, ká dúró kó tún dáa pọn. Ìrònú àròjù máa ń dá wàhálà sílẹ̀ sínú àgọ́ ara ẹlòmíì, kí ọkùnrin máa ró páké páké. BPN Blood Sugar Herbal Mixture ń lo oògùn ìbílẹ̀ eléyìí tá a ti fi tewétegbò pòpọ̀ lọ́nà ti ìgbàlódé fún ìlò tọkùnrin tóbìnrin o. Kí ara ẹni ó wúwo jọ̀kọ̀tọ̀ ti pàdé ọkọ ìyá rẹ̀, ó ti ṣetán láti pòórá o. BPN Blood Sugar Herbal Mixture, ẹ lè béèrè fún tiyín nílé lóko àti lẹ́yìn odi. Àmọ́ bí ó ṣe kàn yín lára ní sani mọ̀nà wà. 08023154496, 08023154496. BPN Blood Sugar Herbal Mixture, ọkọ̀ gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tí ń bẹ nínú ara.
Hello.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ mà, mo wà lórí ètò. Ṣé fẹ́ bá wa dá sí tòní mà?
Bẹ́ẹ̀ni.
Ok mà, ọ̀ya, ẹ ti wà lórí ètò mà. Hello, ẹ gbóhùn sókè mà.
Hello.
Hello, wa wà lórí ètò. Ṣé fẹ́ dá sí ètò ni mà?
Mi ò gbọ́ yín dáadáa.
A wà lórí ètò sẹ́, a wà lórí ètò. Ṣé fẹ́ dá sí ètò ni mà àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa dá sí ètò, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ètò.
Yorùbá Nation, no going back.
No going back. Ok, ẹ ṣé gan. God bless you ma. Tọ́ ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ ní òní. Ok. Hello ma.
Hello bàbá.
Yes ma.
Ẹ ṣì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Ó dà pé mo gbọ́ pé ní pé wọ́n láwọn kan ò jáde.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní torí ẹnìkan ló kọ sójú agbàgbé pé àwọn kan ò jáde torí wọn ò support the way tí màmá Onítìrí ṣe ń ṣe tiwọn. Mo ní ṣé màmá Onítìrí ló organize rally ní ìsìn àbí?
Ok, ìjà olúmọ mà lágbára o. Ẹ̀pá ń parẹ́, olúmọ ń pajá.
Olóhùn Pajá, bẹ́ẹ̀ ni.
Ọkọ̀ tó ti gbéra lélẹ̀, bàálù tó ti gbéra.
Kò ṣe ṣẹ́wọ́ sí mọ́.
Orí bó bá wù wọ́n kán gbé bọ́dì wọn, bó bá wù wọ́n kán rẹpẹtẹ síbẹ̀. Wàhálà ilé ayé yín, headache ayé yín. Ṣé anadine lẹ nídìí àbí paracetamol? Ní tó bá ṣáà ti tó bá ti jẹ́. Ẹlòmíì dẹ̀rẹ́ kókó dámọ̀ láyé ẹ̀ nídìí. Torí àwọn migraine kan wà tó tẹ́ pé ó máa máa fọ́ wọn láti iwájú orí dé pàkọ́ ni. Àní Yorùbá, Yorùbá, aṣọ ọ̀tẹ̀ ẹ̀ lọ bọ́ọ̀lẹ̀. Èyí táwọn bàbá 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 yín, àwọn ìyá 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 yín Tí wọ́n ṣe lọ́jọ́ kìíní àná ẹ́ tó o fi wà abọ́ mọ̀ wípé diaspora tó wà, oko ẹrú ló wà ń bẹ̀.
Ọmọ ni.
Oko ẹrú, ó bá àwọn suit dọ̀túnla 10 kó o máa fòyìnbó jọ lóyìnbó lọ, oko ẹrú ló sì wà. Ẹ̀rọ oníyàlé, oníbàbà ńlé, oláwọn ọmọ ńlé. Bó o bá tún wá lọ kó gbogbo wọn wọ̀lú, ó sì nǹkan kan sì ń fà ẹ́, ẹ̀mí kan sì ń fẹ́ ẹ́. Ìtumọ̀ ẹ̀ ní wípé o ní orísun. Àfẹ̀yìn tẹ́ bá ti mọ̀ pé òkè òkun ló fẹ́ kú sí o. Ẹ̀rọ àwọn kan nù yín náà wá ní kò síbi tí ò jẹ́lé, ibì kan ní bó bá dẹ̀ jókòó òkun náà ló fẹ́ sùn sí, kò ṣe nǹkan kan. Ṣùgbọ́n ẹ ṣàánú ajé, ẹ ṣàánú àwọn ọmọ tó jẹ́ pé wọn ò tí ì rógo lò ó. Ìwọ sì lórí ọ̀fẹ́, ó sọdá, ó wọ pléènì, ó sì rí nǹkan kan. Ẹ ṣàánú àwọn ọmọ tó ní èèyàn kankan tó lè ṣàánú wọn jọ lọ́run lọ. Ìyẹn lẹ máa ro. Ìyẹn ni wípé ẹ jẹ́ abiyamọ gidi. Abiyamọ gidi kò ní ro táyé tiẹ̀ nìkan, ó máa máa ro táyé ẹlòmíì. Kì í ṣe tọ̀rọ̀ tẹnu. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ mí. Mo bá ọlọ́pàá jà ní níwájú kí lẹ́yìn bọ́lá tí ń gba passport yẹn ti ń jẹ́ Nigerian passport ní Charing Cross ní UK. Mo bá ọlọ́pàá jà, gbogbo newspaper news ló gbé mi láyé ìgbà EndSARS. Kí la wá ń sọ? Gbogbo àwọn ọmọ tó tara jáde ìlú yìí, mo bí wọn sí, tọ́lẹ̀ ń ṣe rere. A lè wá máa rírú àwọn èjì yẹn kógo wọn máa sọnù. Ìwọ kan wá ní Onítìrí ṣe bákan, ẹ̀yin kan ní ẹ Akíntóyè yẹn, I can't stand him, he can't be a leader. Abó ya wèrè, ṣe é síwìnrin ẹ wá ń torí ìyẹn ẹ̀ jáde. Bẹ́ẹ̀ jáde, àwọn ogun ọ̀run ti jáde. Má fòkúta rọ́pò mi, má fòkúta rọ́pò gbogbo àwọn tó ń ṣe tinútinú, àwọn tó lọ́hùn ò rí, tó ń fi nǹkan ń fira wọn pera wọn. Ẹ jẹ́ fi ọ̀tẹ̀ lẹ̀, ẹ jẹ́ fi ọ̀tẹ̀ lẹ̀, kẹ́ ẹ jẹ́ kálẹ̀ ẹlẹ́dàá àwọn ọmọ yẹn kán lè ṣàdúrà fún yín. Ẹ bá dẹ̀ lè pè náà lórí yín máa gbà last last, kò ṣe nǹkan kan. Nǹkan tí gbogbo wa bá gbìn la máa ká. Ẹ jẹ́ ẹ má dá wọn lóhùn o. Àwọn ọlọ́tẹ̀, àwọn tẹnubọlẹ̀ kiri bí adìẹ, bí eku lé. Nǹkan tó tẹ́ ń ṣe nígbà, nǹkan tẹ́ ń ṣe kékeré òun ló bá yín dàgbà. Nǹkan tẹ́ ń ṣe ní kékeré, nǹkan míì, nǹkan tẹ́lòmíì ń ṣe kékeré ló bá dàgbà. So a ti mọ irú yín. Ààrẹ náà dẹ̀ nìyẹn o. Gbogbo wọn náà ẹ dẹ̀ máa rí wọn, wọ́n máa ṣe fòfòfòfò ní. They want to be a leader, they want to be in this place, they want to be in that place. Àwọn tó táyé ò yẹ, àwọn nànà mú.
Ayé wọn ò ta sánsán.
Bàbá mi, ayé náà nànà, ayé wọn ò tiẹ̀ mú. Yes, wọ́n ṣé wọ́n lómi ògún ni wọ́n lè fi búra? Ẹ lómi inú yín, omi dísù ló máa lò, omi bátìrì. Ṣé ẹ gbọ́ rí? Ó ní wọ́n fi búra fẹ́yìn wèrè. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ èèyàn, ó jẹ́ wèrè tẹsẹ̀tẹsẹ̀ ká kúlù fún yín. Ta ló ń wá yín rálì? Ẹ̀yin rádaràda yìí. Ìbáwọn náà ni àwọn náà wọ́n lọ jọyìn àwọn Nàìjíríà gbà yẹn, wọ́n máa fún 50 50 50 50 dollar fáwọn kan tí wọ́n kó wọn, tó kó wọn wọ kọ́nà kan, tó fún wọn ní T-shirt. Ẹ dẹ̀ lẹ fẹ́ bọ́nú ogun ayé. Ẹ ń ṣe àwọn ọmọ ẹ̀yin gan lẹ tún ṣe àwọn ìran, ẹ ń ṣe àwọn ọ̀ràn yín. Ẹ wá ní kàdúrà yín gbà. Pastor by my foot. Bíbélì ní ṣe nípa ṣe wọn láfi mọ̀ wọn, nípa ìwà yín láfi dá yín lẹ́jọ́. Ẹ continue, ẹ yá jókòó síbẹ̀ o. Ibi tẹ́ ẹ wà yẹn náà ni ẹ jókòó síbẹ̀. Ibẹ̀ lògo Nàìjíríà, ògo Yorùbá ti máa jáde nínú Nàìjíríà.
Ẹ ṣé Ọlọ́run.
Ẹ̀yin olójú ṣọ́yìn, àwọn abiagba abi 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 rádaràda. Ẹ̀yin tẹ́ ẹ̀ tó ẹ̀ tó ẹ̀ ṣe ń tọ́ka sí gẹ́gẹ́ bí òbí, whether you a man or a woman, tó ẹ bá sì ń fi sentiment sọ̀rọ̀ tó wà lẹ́yìn, tẹ́ ẹ̀ ro ibi tá à ń lọ, ẹ wá ní àwọn kan alá orí yìí ti gbálẹ̀. Ìyẹn òpònú àgbàlagbà rádaràda yìí.
Àwọn òpònú òṣì. Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣeun ma.
God bless.
You ma. Yes ma. Wọ́n jẹ́ kí ìyá wa sọ̀rọ̀ lálẹ́ ìṣá. Màmá ọ̀dẹ̀ fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ o. Ẹ jọ, ẹ bá wa sọ̀rọ̀ nípa rally. Tẹ́wọ̀n bá lóun ò ní sọ̀rọ̀, wọn á ṣàtìyàn ṣá tẹ́wọ̀n máa fi sọ̀rọ̀. Ṣàánú wa. Ẹ jẹ́ n gba last call yìí. It's 2:30. This is going to be the last caller on this program tonight. Tó bá ti dún lẹ́ẹ̀kan sí, tó bá ti pick ẹ̀, a máa cut ẹ̀. Hello? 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 Hello, sir. Tọ́, ẹ̀yin èèyàn mi, ànírìn jù báyìí lọ lónìí. Láṣẹ lọ́wọ́ Elédùà, yòókù tún di ọ̀la tá a tún máa pàdé. Ṣùgbọ́n títí dìgbà náà, ẹ̀yin èèyàn mi, a ní lọ ìlọ ẹja tí ò dénú bú, a ní lọ ìlọ kọ̀ǹkọ̀ tí ò dé sàlẹ̀ odò. Àwa la máa máa dé, ẹ̀ náà la máa máa dé bá. Ẹ̀dá tó bá ní a ò ní dé báyìí là ní dé bá. Orúkọ tèmi kò tí ì yí padà, Ìjìnlẹ̀ Marcus apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey, Guru Maharaja dẹ́rìn pòṣónú, aka Bàbá Onírùngbọ̀n Yọkẹ́, ló ń dágbére fún yín pé ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ó dàárọ̀.